Ṣe ṣòun làwòrò, ìgbà kì í gbàgbé. Ohun tó pamọ́ ṣókùnkùn lójú ẹni, kedere ní fáfá mi o. Ẹkùn mẹ́ràn o, ó kórìí bọ̀gbó, ó kọrùn bọ́gbà, bàbá ta ló lè mú. Ẹkùn mẹ́ràn o láyé, ó kórìí bọ̀gbó, ó kọrùn bọ́gbà, bàbá ta ló lè mú. Ẹkùn mẹ́ràn o, ó kórìí bọ̀gbó, ó kọrùn bọ́gbà, bàbá ta ló lè mú. Ẹkùn mẹ́ràn.
Ẹ káàbọ̀ sà. Ah, sorry, màá ni wọ́n máa ń lò bòbí. Ẹ káàbọ̀ mọ̀. Ẹ kú àtàárọ̀ mọ̀, ẹ lẹ́ mà.
Ṣàlàfíà làbá yín.
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run.
Báwo lẹ́bi?
Ẹ lẹ́, ẹ lẹ́. Ah ah, ọkùnrin ọkùnrin takuntakun, sànjẹ sànjẹ, ọ̀gá jù, ó sáf gan.
Bàbá, ẹ̀yin àtẹ̀yìn àwọn àwàdà yín ṣá. Mo ti sọ fún yín. Mo ní kí ẹ má máa sọrú àwọn ọ̀rọ̀ tó strong báyìí sọmọ mi mọ́. Kò lè gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ah, kò tún lọ gbọ́ sànjẹ. Ah,
Of course kò lè mọ̀. Ah.
má bínú, má bínú.
All right.
Ọ̀dà yẹ̀hẹ́n, bọ́ọ̀bà gbọ́ sànjẹ, ọ̀sà gbọ́ sọ́bùnọ́kù.
Màá rí yín later ṣá.
Ẹ káàbọ̀. Ọmọ ìsà kò ní kíyàn, yọkàn wọn wò bí kíní.
Hello.
Wow. Hello, darling.
Baby.
How are you? Ọmọ èmi ti miss ẹ gan.
Èmi gan miss ẹ.
Oh, how are you? Báwo ni? Sit down.
Ọmọ ẹ̀gbọ́n miss anyway. Mọ́mí ní ká máa kí ẹ. Pé báwo lẹ everything.
Wo àbọ̀fọ̀ ebi ló ń pa bí o.
Ayé.
Yes. Ebi ń pa mí jàre, wọ kíṣì kò sóúnjẹ fún mi.
Fẹ́mi, mo dé táìdé nsìn, ó ní kí n wọ kitchen kí n lọ sóúnjẹ. Not even, ah, baby, I've missed you. Go upstairs, lọ shower o, kí wọ́n á bẹ̀ ṣeré. Ó sọ yẹn, ó kàn ní kí n lọ dáná straight inú kitchen, kí ló dé?
Gbogbo yẹn ló máa ṣe bó ti dé a máa ṣe yẹn. Ebi ò kí wọnú kọ̀rọ̀ mi wọ̀.
Lóúnjẹ tó jẹ́ pé wọ́n ló ẹ̀ kó ṣe sílẹ̀ kí n tó dé.
Ah, kí ọjà rí. Bó tí mo ṣe láti kí ní noodles lásán mo ń jẹ náà.
So yẹn ní pé o mọ̀ pé àwa gangan lè cook.
Ah. Lọ sóúnjẹ fẹ́mi jàre.
Okay, darling, I will join you.
All right then.
Wow.
Yeah. Hello? How far I dey now? Oh, by 12 noon ló máa dé àbí? Wow, no problem. Báwo ni yẹn ń sọ̀rọ̀ báyìí náà? Mo sọ fún ẹ náà. Hòtẹ́ẹ̀lì wo ló ń béèrè lọ́wọ́ mi? Ibi tí mò ń gbé, ilé tí mo kọ́, rooms pọ̀ ń bẹ, ibi tó bá fẹ́ lò sí ló lè lò sí. So irú ọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì wo ló ń sọ yẹn? Mi ò like ẹ o. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Títí ẹ̀ sì dé náà. Ẹ tó bá dé ìwọ fúnra àfojú ara ẹ̀ rí gbogbo ẹ̀ bóyá ń lọ. Is that okay? Wo má dà mí láàmú pa yẹn jàre. Okay. No wàhálà. Èmi gan ti miss ẹ jàre. Can't wait to see you. All right, all right, all right. O ṣé.
Ah, ah, ọ̀rẹ́ ẹ̀ nìyẹn o.
Yeah.
Ṣé wọ́n ṣe wá dé lọ́la ni?
Ọ̀rẹ́ tó ti ń palẹ̀ mọ́.
Ah, wow. Ah, èmi kò lè wait láti meet wọn. Ọlọ́run.
Ìtò tẹ sọ tó fọ́nì jù ní ẹ hòtẹ́ẹ̀lì ló fẹ́ dé sí ọkì bó ń gba apartment mọ̀ kí ló ń ṣe tí mo ṣe báyẹn.
No, hòtẹ́ẹ̀lì ti báwo? Ilé ló tóbi jọ̀rọ̀jọ̀rọ̀ yín náà. Àwọn bedrooms ló pọ̀ lọ́tún lọ́sì. Apartment tún wà lẹ́yìn ibẹ̀ yẹn gan àti fi rent. Tí wọ́n bá fẹ́ dúró sọ́dọ̀ wa níbà, wọ́n lè dúró níbi apartment yẹn náà.
Ẹ bí àwọn tó ń rò ní pé ìwọ tó bá ti lọ lóyìnbó àbí náà àríṣe ara jẹ́ kó dé kó fojú ara rẹ̀. Sáré ṣoúnjẹ jọ àárọ̀ ọ̀rọ̀ wò ni ẹ.
Ara mo wá pẹ̀ ní kókó wá dúró tì mí.
Mo tún mọ̀ rò pé tẹ́ sọ pé o ti parí oúnjẹ.
Mi ò tí ì parí baby, mo fẹ́ máa wojú ẹ̀ báyìí kí.
Àmọ́ tí bá ti fojú kó tí bá ti fi mú kó gbogbo tí bá fi mú kó gbogbo òórùn yẹn mi lè jẹ́ mọ́ ò jẹ́ mọ́.
Yeah, please, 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 baby. Don't worry, wá jẹ́ I'll feed you. Let's go.
Ẹ kí gbogbo apù lọ ń gbà ẹ.
Play.
Ok, kó máa play game.
Play game. Don't worry. Èmi àti ọkọ mi fẹ́ sọ̀rọ̀.
Mi láì bóyá ń ṣe. Sọ̀rọ̀ ló fẹ́ sọ.
Láti fi five kitchen ni o.
Ṣé o ṣọ́ pé kíṣìnì wọ̀ mí lọ? Yeah.
Oh, darling, how are you?
I'm good.
Báwo ni? Gòkè rè o. Tó ti máa ń sọ pé o fẹ́ meet for long.
Wow.
Gòkè, ìyàwó ẹ̀.
Uncle Gòkè.
Kẹ́mi.
Ṣé wàá okay?
I'm fine.
Pẹ̀lẹ́. Ah, inú mi dùn láti meet ẹ.
Same here, sir.
Mo dẹ̀ ti gbọ́ ròyìn ẹ gan-an. Ọ̀rẹ́ mi ròyìn ẹ gidi gan-an fún mi.
Ọgbọ́n bébí kí ló sọ pa mi?
Ah ah, kí ni mo tó fẹ́ sọ ju gbogbo oúnjẹ tó ń sè fún mi àti gbogbo àwọn eré gbogbo báyìí máa ń ṣe.
Anyway, Uncle Gòkè.
Nice to meet you.
Same here. Welcome to our house.
Ẹ jẹ́ ká wọlé náà.
Yeah, that's fine.
All right.
Ẹ welcome, sir.
Oh, lára àwọn tá à ń sìn bí nìyẹn, very funny.
Yes, sir.
Ẹ bàbá, ẹ gbé ẹrù ẹ wá sínú ilé iṣẹ́ gbọ́n.
Ẹ tó bá tẹ̀ ṣe díẹ̀.
Ẹ ṣé.
Wow.
Ẹ bá rárá lébù báyìí, ẹ dá wọn mọ̀ yàtọ̀ sáà ni. Gbogbo àwọ̀ bó ṣe gbogbo ẹ ṣe pupa, irun wa sùn lera wọn. Ah ah, gbogbo ẹ lọ́jọ́ lọ. Ká mọ̀ parọ́, you are a wonderful and beautiful man. Yes, you are a beautiful man.
Gòkè. Àbí Gòkè tí mo mọ̀ kọ́ ni? Níbo lọkọ mi ti rìnà pàdé Gòkè? Mo máa rógo. Ṣé kò ṣe wàhálà ló wọlé tọ̀ mí báyìí? Àbí etí wo ló fẹ́ bá mi gbọ́? Ẹnu wo ni màá fi sọ fún ọkọ mi pé ibi báyìí báyìí ni mo ti mọ Gòkè rí? Ṣé kò ṣe wípé wàhálà àti ìdààmú ló wọlé tọ̀ mí wá báyìí? Gòkè. Àná ló wọlé tọ̀ mí wá báyìí o. Ṣé kò ṣe wípé àná mi ti fẹ́ bà òní mi jẹ́ báyìí?
Kí ló dé tó fẹ́ ya àkùn ọmọ náà? Dada, ṣó fẹ́ pàǹtí mi ni? Ìwọ nílé ni ìwọ ni lánàá bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ́. Mi ò gbọ́ròyìn tó dá nípa ẹ̀rí rárá. Àwọn ìwà burúkú tó wù títí títí tó fi lé ẹ̀kọ́ ní secondary school tó lè parí ẹ̀, tó yẹ kó ronú, wọ́n fi ẹ́ sí iṣẹ́ bábà òkọ, wọ́n fi ẹ́ sí iṣẹ́ aluminium ò ṣe. Àfi kó máa jà káàkiri, kó máa dá wàhálà. Òkè òun nìyẹn sì, o ti gún neighbor yín, o ti gún ọmọ neighbor yín nígò. Tọ́mọ yẹn bá lọ ṣèṣe jù báyẹn lọ ńkọ́ tàbí tó bá kú. Kí ló fẹ́ ká máa sọ? Kí ló ń dààmú orí ẹ̀ náà tí wọ́n fúnra rẹ̀ tó tẹ̀lé gbọ́ pẹlẹ jókòó? Ọkùnrin ní ẹ̀nà o. Àbí wọn nìkan ni ọmọ àkọ́kọ́ jẹ́ ìkan lára lọ́wọ́ àwọn parents ẹ̀ ni. Gbọ́, mo fẹ́ fún ẹ ní last warning. Níjọ́ tí àǹtí mi bá tún pè mí, àbí dáàdi ẹ pè mí pé o tún dààmú ọnú lẹ́yìn àbò dá wàhálà kan lẹ̀ ládùúgbò yìí, màá wá fáwọn sójà gbé ẹni. Wàá dẹ́rìn nǹkan tójú ẹ̀ máa rí.
Àbúrò mi ò máa ṣe gbà mí o. Kékeré ní sílébọ̀ tẹ̀ ń sọ yìí. Tí ó bá bọ́ dada pẹ̀lú bàbá ẹ̀, tí ó bá bá pẹ̀lú bàbá ẹ̀ pẹ̀lú ìjà bíi pé kó pa kó pa kó pa ni. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí dàdà. Kì í fẹ́ máa rí bàbá ẹ̀ sójú. Bàbá ò lè bá sọ̀rọ̀ báyìí kó gbọ́. Ìjà ni, wàhálà ni.
Wọ́n mi mo máa ń sọ fún yín o, ẹ̀ á máa sọ̀rọ̀ èmi àti daddy o, ẹ̀ á máa sọ̀rọ̀ daddy bíi ti ń bá wa, mo máa ń sọ fún yín.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ayé èdè ń di ẹni.
Sórí.
Dada tí èdè ń di ẹni. Sórí tí bá gbá etí ẹ, tí bá gbá etí ẹ, wàá lóbi tírélà kọlù ẹni. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọ̀rọ̀ ẹ ṣe kí ni o? Ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo dẹ̀ ti mọ nǹkan tí màá ṣe fún ẹ. Mo ti mọ tí màá ṣe fún ẹ. N tó máa ń ṣe fún àwọn ọmọ aláìgbọràn bíi titi ẹ yìí, màá ṣe fún ẹ. Ara ẹ á balẹ̀. Tó bá túnlé ayé ẹ wá, wàá mọ̀ yìí pé èèyàn máa ń ṣe bí ẹni tó lọ́pọlọ ni, ọkùnrin rẹ̀ ní ẹ̀ ò kì í ṣobìnrin. Ẹranko burúkú yìí.
Ẹ wọ ọmọ tí mo gún, ọmọ tẹ́lẹ̀ tó sọ pé mo gún, daddy kọ̀ọ̀kan ló yẹ kí n gún. Ṣé daddy ń wá èmi ní èmi àti ẹ̀yin já ọdẹ máa nà mí fún.
Dada, sórí ẹ pé ṣá.
Ẹ wọ mọ́mí mi ti lọ lé.
Dada! Dada!
Àbúrò mi.
Àǹtí mi.
Àbí bàbá mi mú dàda sọ́dọ̀. Ó ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Gúngùn kọ́ rẹ̀.
Ẹdun náà, Sister Kẹ́mi, Uncle Gòkè wo lẹ ń sọ àbí Gòkè wo kò yé mi.
Gòkè kan náà síra. Same Gòkè wa yìí náà ni mò ń sọ fún ẹ. Àní ó ń yà mí fúnra mi lẹ́nu.
Nígbà tí mo rí Gòkè tó jẹ́ pé òun ló dé láti abroad sínú ilé ọkọ mi, ẹ̀rù bà mí. Mi tí wàá fún jù ní wípé mo ti máa ń bá a sọ̀rọ̀ tipẹ́tipẹ́ lórí fóònù ọkọ mi. Mi ò mọ̀ pé Gòkè ọ̀rẹ́ ọkọ mi ni same Gòkè tèmi náà mọ̀ rí. Ha, bí mo ṣe bá àyà mi já, àyà mi já, àyà mi lágara. Àmọ́ mo pretend o, mo pretend ojú ọkọ mi pé mi ò tiẹ̀ mọ̀ orí because mi fẹ́ kí ẹ fura. Bí mo ṣe kúrò mo ní ẹ lé ní àfi kí wọ́n ṣàlàyé fún ẹ pé mo ti rí Gòkè o.
Ó ń yé mi gan lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi bọ̀ ẹ dúró ná, báwo náà ṣe rìn pàdé ara wọn? Ó ti pẹ́ gan-an.
Kò yé mi náà o.
Small world láyé yìí o. Anyways, ìyẹn ti lọ nìyẹn. Ẹ ṣojú fúrú bíi pé kankan ò ṣẹlẹ̀ náà, àbí ṣé ẹ mọ Gòkè rí ni? Ẹ mọ rí kò mọ̀ yín rí, so ẹ gbójú.
Ah, èmi ò lé mi ò ṣojú fúru, tóun bá lọ ṣojú fúru ńkọ́, tó bá sọ pé òun ò ní gbójú ńkọ́ tó, kí ni mo fẹ́ sọ? Àbí ṣé òun fàyè òun understand nǹkan tí mo ń sọ yìí ni? Òun bó dáadáa. Tí Gòkè bá bẹ̀rẹ̀ sí ní wò pé òun fẹ́ try láti sọ nǹkan kan àbí òun fẹ́ ṣe nǹkan kan, òun fẹ́ sọ fọ́kọ mi, kí ni mo máa sọ? Mi ò dé ẹ gbà nílé ayé mi bọ́kọ mi sọ orú ẹ̀ rí pé mo tiẹ̀ mẹ́nìkan rí tó ń jẹ́ Gòkè. Ṣebí ká ní mo ti sọ̀nà ọkọ mi á balẹ̀ báyìí.
Ẹ dúró ná. Ọ̀nkú Gòkè ìgbà yẹn tí mo mọ̀, ó ní ọpọlọ náà, ó ń gbá lórí wọn 247, ẹ kúrò lórí ẹ, àwọn náà máa ṣojú fúrú, ẹ kàn ṣe bí pé kò sí kankan.
Gòkè náà understand now, ṣé mọ̀ wọ́n ni? Ìwọ náà tiẹ̀ sọ ọdún ní ìwúdá sí ni, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni.
Ẹ máa wà àǹtí mi, ṣé èmi mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Níbi ọmọ ẹni tó ń jẹ́ Gòkè náà, ọkọ yín nìkan lèmi mọ̀ so.
Sarah kò mọ̀ rí lóòótọ́. Ọmọdé náà pé Gòkè ń bá wa jáde ńgbà yẹn. Wo òwò ọdún ní sórí bọ̀bọ̀ tí mò ń sọ yìí, ah, èmi àti ẹ ti ṣe àwọn nǹkan ìdọ̀tí kan tí ò ṣe máa fi tí gbọ́ tọkọ mi ò gbọ́dọ̀ gbọ́ sí i. Ìyẹn gangan ló ń bà mí lẹ́rù. Nǹkan tí mo ah ẹ mọ́mì.
Ẹ káàmà. Ẹ káàmà.
Ẹ ra ma.
Ojú ẹ
Èmi lè ẹ.
kí ló wá dé ó tó jọ́ mẹ́ta?
Bẹ́ẹ̀ ni, ó tó jọ́ mẹ́ta. Ṣe bẹ́ẹ̀ yìí náà lè sọ wípé tí ọmọ bá ti marry, ilé ọkọ ẹ̀ ló máa jókòó sí. Reason nìyẹn tèmi náà fi wò pé kí n takú sílé ọkọ mi. Àmọ́ lẹ́nu jẹ́ mẹ́ta ìgbà tí wọ́n rí pé mo ti miss yín o ni mo ṣe ní pé kí n sáré wá yọjú sí yín briefly.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ṣe wá wò wáyé náà ó dà, kò yẹ kó bú yẹpẹ́ ilé iwájú wọ́ pátápátá ṣó ti gbọ́ pẹ̀lẹ́ kó àlejò ẹ̀bọ.
Yes, ma.
Mo ń bọ̀ wá tú báàgì yín o.
Ẹ ṣé kan mà. Ẹ tí bá dẹ̀ ti lọ màá rí yín.
Èbí akórírù èyí rí, akànfin wáìnà lọ̀rọ̀ ní o. Kí ló ń bọ̀ sílẹ̀ kò lè bá? Ilẹ̀kẹ̀ máa jà sílé, wọ́n ní kó má jà sóde. Ibi kan ló kù má jà sí.
Ṣé tó ń ṣe báyìí náà?
Tí ẹ náà mo bá lọ náà.
Títí ń bolo bá lọ tó dẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ jí ni. Tí you and I oorun yóò tí ì lè bà mí lára mu pé gbóná.
Tiẹ̀ náà mo kún ṣe.
Báwo ló ṣe ń ṣe tèmi? Tó dá mi dúró sí ìlú alátàárọ̀, báwo ló ṣe ń ṣe tèmi?
Tiẹ̀ ni mo bá lọ náà. Ó mọ̀ pé mo ti promise ẹ pé màá fún ẹ ní welcome gift. Ṣé o understand? Ẹ wẹnu lẹ̀kú wẹnu ọkọ̀ náà. Àwọn gift tí mo sọ fún ẹ, ṣùgbọ́n ẹ̀kan ló máa mú o.
Bẹ́ẹ̀ ni bà mí jẹ́. Àìsàn èmi ò bínú mọ́ rárá.
Irọ́ ni o.
O lè dá mi dúró síbẹ̀ for 5 hours yóò fáyé.
So èwo ló like wọn?
Hello girls.
Hi.
Okay, I'm Goke.
I'm Cynthia.
Cynthia.
I'm Becky.
Becky. Ah. She like me.
Sure.
Ìwọ nǹkan ṣe like me.
Gan.
Ah. Méjèèjì ni màá ṣe.
Méjèèjì.
Ọlọ́run méjèèjì ni màá ṣe àbẹ́yẹ.
Mo fẹ́ jayé rúra mi. Yẹ ọlọ ọlọ tó akọ méjì náà ni kò sí problem. Ẹ ọ my bill.
Really?
Wo ayé tí máa fi ẹ jẹ nínú Nàìjà yé pa ayé foreign àwa wà mí àwa jẹ ayé local. Gbogbo nǹkan máa fi ẹ ṣe.
Wá ṣe.
Gbogbo nǹkan máa fi ẹ ṣe.
Let's go there.
Alpha.
Come give me. Come give me that one, baby girl. Oh my God.
Ah. Gẹ́gẹ́.
Mo like welcome gift yìí bàjẹ́.
Yóò wà bọ̀ wọ́n náà wà wọlé.
Ẹ
O tó tiẹ̀ yí ẹ̀ mọ́.
mo dààmú.
Kò yí ẹ̀ mọ́.
Dada, ọbẹ̀ ọbẹ̀, ah, ọbẹ̀ kún mi dada, èmi bàbá ẹ̀ mà ní dada, kí ni tó fẹ́ mọ̀ bẹ́ẹ̀ gún mi ni? Dada dà má gún mi o, mi ò lówó, má gbá lówó máa fún ẹ.
Ẹ fún mi lówó. Mo ní kẹ́ fún mi lówó.
A ní mi ò lówó lọ́wọ́.
Ìgbà tẹ́lẹ̀ owó kí ló dé fi bí mi wá sáré. Ẹ fún mi lówó jọ.
A ní màá fún mi ò lówó ní yẹ.
Dada! Yẹ!
Yìí. Mo gbé, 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 mo gbé ooo yéé.
Adáyé tán wọ́n ṣayé lọ.
Ọmọ dada, jọ jọ tó lọ́nà jọ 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 jọ, àìgbà mi o.
Bàbá lọ tán oṣù ayé á máa lọ o. Kí ló wá dé?
Hello there.
Hello, baby.
Mo all right.
Mo ti pè ẹ́ tẹ́lẹ̀. Oh, I see. Èmi náà ti wò pé bí ó máa fi bí sí lọ́fíìsì ni. Ah, mo miss ẹ ni. Báwo ni ṣó ti jẹun? I miss you. Ó wà ní apartment wọn náà. Okay, baby, ìgbà wo ló máa dé? Jọ́ mi fẹ́ kó pẹ́ because mo ti miss ẹ.
Ah, ṣe bí lè bó ti kó ra rẹ̀. All right, mi ní pẹ́ close, right? Oh, miss you too, right? Ọmọ mi kọ́? All right.
All right, darling. I love you so much. Okay, bye.
Good morning, sir. Mo ní àwọn mails yẹn, mo ti send ẹ̀ sí yín, but mo wá expect pé kẹ́ ẹ pè mí pé kẹ́ ẹ send ẹ̀ padà sí mi bá torí àwọn company yẹn ká lè send ẹ̀ sí wọn ni mo ní kí n wá remind yín.
Wo má bínú, ìwọ náà rí i pé mo ṣe end call kan náà ni, màá wo ó sẹ̀. So màá dẹ̀ jẹ́ kí o mọ̀ tí any correction bá wà mẹ́, right?
Okay, sir. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́, ọ̀gá, torí àwọn company yẹn. Thank you, sir.
Kẹ́mi. Olúwa Kẹ́mi. Ó dẹ̀ rí mi, dẹ̀ ṣe bí n kò mọ̀ mí. Ó ṣe bí n kò rí mi rí. Àbó rí mi rí.
Uncle Gòkè.
Èmi lọ gbọ́. Ayé mi.
Ẹ wo bí Uncle Gòkè, kí n má parọ́ fún yín. Mi ò lè sọ pé mi ò mọ̀ yín rí. Mi ò dẹ̀ deny yín. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa sẹ́yìn, ìgbà yẹn nìyẹn, ẹ jẹ́ ká gbàgbé nípa ipò tí lọ. Please.
Kẹ́mi.
Yes.
Níwọ̀n tó jẹ́ pé best student mi ní ẹ́, ò dẹ̀ ń ṣe normal. Ẹ ṣé gan. Thank you for believing in me. Ṣé rí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, chief, engineer, Ọlọ́run bá ń gbọ́, mi ò lè fún yín lófo rárá. Tẹ́ bá wàá pa òsì yín, ẹ rí i pé mo lé wọn lẹ̀ ni. Gbogbo package tí bá fún yín, kò sí èyí tẹ́ máa kábàámọ̀ ẹ̀.
That's good.
Àwọn ọmọ mi wọ́n ń ṣeré débẹ̀ ni.
That's good. That's normal.
Àṣedélẹ̀ ló máa ń ṣeré. Mo ní wọn rẹpẹtẹ ni, different sizes. Bẹ́ẹ̀ ni, so ẹ kàn máa mú èyí tí ó bá wù your choice.
Wo bí o nídìí láti ròyìn ara ẹ, ṣífù ti sọ̀rọ̀ ẹ fún mi dáadáa. Ó ti jẹ́ kí n mọ̀ pé bójú ẹ ṣe tutù làwọn ọmọ tó máa gbé fún wa náà lójú wọn náà ṣe ṣe kí ni ló ṣe tutù.
Mo sọ fún ẹ.
Ṣe iṣẹ́ tí mo ń ṣe yìí, bí ìgbà tí mo bá lọ́wọ́ bàbá mi ni, àjogúnbá ni. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ rí nǹkan rere jogún o.
Yeah, putting the right peg in the right hole, bàbá mi ló kọ́ mi.
It's okay. Ìyẹn náà dáa.
So ẹ jọ̀ọ́, ẹ má ẹ jẹ́ kí ẹrù ti tèmi náà kó gara síbẹ̀.
Ó jẹ́ nínú àwọn.
Èyí tí mò ń jẹ nìyẹn o.
Ṣé o mọ̀ pé òun ò mọ̀ ẹ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Mímọ̀ ẹ́.
Jẹ́ ni chief.
Àbí?
Bẹ́ẹ̀ ni chief.
Okay.
Ẹ jẹ́ káwọn ọmọ mi jáde kẹ́ rí wọn bí wọ́n ṣe rí, kẹ́ lè choose choice ni. All right.
Okay.
The first one, small but mighty. Dìde rẹ kí engineer àti chief rí nǹkan tó ní. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ẹ lè jẹ́ tán. Ọlọ́run, atákéré, ìyọ́dún pa. Ọlọ́run. Small but mighty. Bó ṣe rí nìyẹn.
Ju gbogbo ẹ̀ náà lọ.
Okay.
Ju gbogbo ẹ̀ lọ.
Ẹ jẹ́ kí n wọ́n pọ̀. Priscilla the sexy. Priscilla the sexy. Ṣẹ́rí Priscilla tó ń jáde bọ̀ yìí, bó ṣe ga tó ló ṣe máa ń ṣe é délẹ̀. Ó máa pò délẹ̀. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ ẹnjìníà. Ọmọ mi nìyẹn. Ẹnjìníà, ẹ take it easy.
O ní nǹkan tó dá lọ́wọ́.
Àwọn ọmọ ìyá bá ti ń jẹ́. That is Priscilla.
Jọ rí sábẹ̀ fún mi jọ jọ jọ.
Ah, ẹ tí ì rí nǹkan kan. Angel, Angel mi nìyẹn. Ṣe rí òun lẹ́pa tó ní flavour ni. Òun nìkan all through, ṣe rí ó máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni tí ò ní stamina pọ̀ fún.
Jẹ́ ṣe tún sọ, jẹ́ ṣe tún sọ, mo ti gbà fún eléyìí. Mo ti gbà fún eléyìí.
Chief nìyẹn.
Ó ti méjì báyìí.
Ṣe rí Angel nìyẹn, Ọlọ́run, yeah.
Jẹ́ ṣe tún sọ.
Ẹ àyè pọ̀, engineer, ẹ lè ṣe threesome.
Bàbá lówó ká fi jẹ gbádùn.
Tí mò ń rí orí o.
Ṣé wá rí láàrin èmi àti yín?
Oya oya. Ṣọ́ ti tán ni.
Ah, ah, ẹ wá rí tó bá ní ìjọba ń gbọ́ eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀.
Ah, ok, oya oya ya pé ńlá jáde.
Ẹ Kẹ́mi Sọ́lá aláta súẹ́súẹ́. Kẹ́mi, come on. Yeah. Ṣé bó ṣe ń láwọ́?
Ẹ
Ó máa lá yín pa ni.
jẹ́ kí eégún ńlá jáde, jẹ́ kí eégún ńlá jáde kárí ńlá.
Àbí àbí.
Ẹrù pọ̀ ń bẹ níwájú lẹ́yìn, ó dẹ̀ mọ́ ọ́ lò.
Nǹkan tó bá ṣe tì ilẹ̀ ló gbé.
Ẹnjìníà gbẹgbẹgbẹgbẹ.
Eléyìí nìkan ó ju méjì tèmi lọ.
Ẹrù lẹ́ ń wò yẹn.
Ìwọ nìkan tán, eléyìí pọ̀ jù, ó pọ̀ jù, ó mà ti ń pè é.
Chief, chief.
Times three.
Ẹ́ lówó mi.
Times three. Times three, times three, times three.
Lówó mi.
Oh my God.
Okay.
Jókòó, jókòó, jókòó. Sit down, sit down.
Oh, okay. Then
Wo ìtẹ́mi mú rè. Oya, kiss me, kiss me.
engineer, ṣé kí Angel àti Priscilla àbí small but okay, lẹ́ máa ṣe pọ̀.
Àwọn méjèèjì yẹ ẹ. Ṣùgbọ́n ó ṣòjóró, ó ṣòjóró, méjèèjì tèmi ò tó yìí.
Ó yá, ẹ wá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Mú kan sí, mú kẹta.
Jẹ̀mú méjì.
Ìwọ jókòó bẹ́ẹ̀ yẹn, kí ìwọ náà jókòó bẹ́ẹ̀.
Ìwọ bá kọ báyà.
Àwọn ọmọ mi, mo fẹ́ kẹ́ ṣeré fún engineer.
Chief Chief.
Ẹ bà engineer jẹ́.
Wọ́n ṣe nǹkan fún mi.
Kẹ́mi, sọ chief di wèrè. You know what I'm saying? Mo dẹ̀ jẹ́ nìyẹn.
Má dẹ̀ ya wèrè lóòótọ́. Ẹ má ya wèrè.
Mo fẹ́ kẹ́ sinwin.
Wọ́n dàbí irú. Àṣẹ Ọlọ́run o.
Chief da chief, mi ò ní parọ́ fún yín. Àwọn ọjà tó wà lọ́wọ́ mi nísìn, ẹ máa dọ́bù owó mi tẹ́ bá rí wọn. Àwọn ọmọ yẹn mad, wọ́n bad gan. Mo ní options oríṣiríṣi. But ìgbà tẹ́ sọ fún mi pé kẹ́ ṣáà rí mi ná kó tó di pé mo kọjá wa, mo fẹ́ bí mi pé kí ló ṣẹlẹ̀, kí ni spec yín yẹn gangan.
Wà, ọmọ kan wà tó gbé fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ yẹn ó pupa báyìí, ó rí rùmúrùmúrùmú.
Wà orí mi.
Ó tún òbí ẹ irun ẹ gùn lẹ́yìn báyìí.
Ojú ilẹ̀ ẹ má wo ti irun wíìgì ni most of them máa ń lò, ẹ má yẹ kó fi yẹn deceive yín.
Àti irun àti wíìgì, àní ọmọ yẹn ló wù mí. Ẹ ó mèrè ṣe o.
Ibo ni mo gbé fún àwọn ohun múrùmú tí mo gbé fún yín pọ̀ gan-an.
Ó pupa, ó pupa, ó gbòbí.
Àbí àbí ó láyà, àbí Bímpé ni, Bímpé rúrùmùrùmù, Ṣadé, Dayọ̀, àbí Kẹ́mi, bí one of them.
Ẹ ẹ
Tí kò bá ṣe pé mo ń charge fún mi ní reception, bá fi pictures wọn yẹn, ẹ lè sọ ohun wọn tó jẹ́. But anyway, àwọn méjì tí mo sọ pé kó máa bọ̀ wá bá mi bí, tí ò bá sí lára wọn, màá ṣì wọ́n wọlé. Màá bá yín wọlé.
Kàní tí mo fi máa ń jẹ dòdò ẹni yẹn, ọmọọṣẹ́ yìí gan o, sọ́n bí ẹ sínú ẹ ní.
Ẹ láti jẹ́ kó mi increase o. Ó yẹ máa bọ̀ àwọn ọlọ́dẹ. Ó yẹ, come, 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 come. Yeah. Okay, Kẹ́mi ni.
Okay. Bye.
Ọmọ tí mo sọ yẹn gbogbo ni.
Ṣé Kẹ́mi lẹ́ ń sọ? Oh, Kẹ́mi, sit down.
Má jókòó rárá, má jókòó,
Chief.
Sit down.
má jókòó, jálù jálù.
Ah.
Ọ̀rẹ́ wa, a máa ríra.
Eh? Eh?
Chief, ẹ ní sùúrù. Okay, Gòkè, how far?
Tẹ̀lé tẹ̀lé chief.
Kí wọ́n tẹ̀lé.
Chief sure, má worry.
Kemo, let's go.
Eh?
Okay.
Chief, mo kí yín náà.
Hey, how are you? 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 You are fine. You are fine. Oh yeah, times three. Hmm?
Eh? Chief, chief!
Times three. Times three.
Eh, kò sí wàhálà. Kẹ́mi easy man.
Chief, okay.
Ṣé gbọ́? Yeah.
What's up?
Ẹ kò sí mọ́ọ̀chì alájẹ tiẹ̀ máa wà. Statue ẹ̀ ò jẹ́ lọ nìyẹn. Kò sí wàhálà.
Ẹ ó yá.
Kí ni? Èmi? Ọ̀la ń pé kànjí ń bá ìjà. Èmi ò sí gbogbo yẹn ó mọ. Kí n make owó lára ẹ ni. Dúró dúró dúró, jẹ́ kí n pè engineer bóyá wọn máa ní láti lè lo ẹbẹ̀. You know what I'm saying?
And so, Gòkè, ẹ kí ló ṣẹlẹ̀ gangan, kí ni problem ẹ? Ìgbà ìmọ̀ nìyẹn. Ṣó ti yẹ? Ìyẹn ti lọ, past mi nìyẹn. Ah, ah, ṣé òun rọ́wọ́ mi ni? I'm a married woman. Gbogbo tó ń sọ yẹn past mi nìyẹn náà.
Mi dẹ̀ like láti máa gbé past wá sí present kó bá lè make sense. You know that.
So, ìtumọ̀
Hello, Kemi. I wouldn't want to be an intruder. Yes. Kò ní wù mí kí n sọ àwọn past ẹ tó terrible yìí fún ọkọ ẹ. Yes. I won't do that. But on one condition.
condition.
Yeah. Sórí ọkọ ẹ sọ̀rọ̀ ẹ tó pọ̀ fún mi. Yeah. Ó ṣàlàyé irú èèyàn tó jẹ́ bó ṣe fantastic lórí bẹ́ẹ̀. Ó ní ringtone oríṣiríṣi ló kún ọwọ́ ẹ̀. Styles oríṣiríṣi, ó lè máa take time ẹ láti ṣeré. Ó ní tó bá gbà kí ní òun báyìí, wàá fẹnu fọ bó ṣe yẹ kó fọ, á mọ́ dáadáa. Wàá bẹ̀rẹ̀ sí ní lò sí gbogbo right places. As in, èyí tó kí mi ń bẹ̀ ni pé ìwọ ló máa wà in control all through the session. Come on! Gbogbo ọkùnrin ló máa ń wárò ẹ̀. I'm telling you. Bó ṣe ìròyìn ẹ tó, mo wá wọnú ilé, mo wá wí pé wow, àṣeyárò mi ló ń sọ. Ó jẹ́ kí n mọ̀ pé ó ti zẹ̀. I'm telling you. Ṣé nígbà yẹn táwọn customers mi máa ń sọ fún mi pé Kẹ́mi good, Kẹ́mi sweet, mi ò appreciate ẹ̀. Ṣùgbọ́n gbà tí ọkọ ẹ tó analyze ẹ, ah, Kẹ́mi, ìgbà yẹn ni mo mọ̀ pé I will be a foolish man tí mo tún rí i pé yàrá mi ni, ah, tí n bá fọbẹ̀ fọbẹ̀ kí n dẹ̀ débẹ̀ débẹ̀. So I want to have a taste of it. Bí bẹ́ẹ̀ kọ́, màá sọ past ẹ fún ọkọ ẹ.
Okay. Are you okay?
Yes.
Are you mad or something?
Láì ṣe pé mi mo ní Zazu, ìtumọ̀.
Tùnà kí ni gbogbo trash tó ń bá mi sọ yìí náà? Dá mi lóhùn. Ah, ah. Listen, Gòkè, I'm a changed person now. Hmm? Nothing can take me back to my past. Kí ni problem ẹ̀ náà? Ṣé òun ọwọ́ mi ni? Ah, ah. Kí ni gbogbo jángọ́ tó ń sọ lẹ́nu? Ẹ̀ kìnìún kan ojú ò tètè bó ṣe ń sọ̀rọ̀ ní ṣé kò wà ó rí pé kìnìún yẹn ó ń rùn lẹ́nu bó ṣe ń sọ ni.
Níwọ̀ Kẹ́mi, níwọ̀ Kẹ́mi Àṣànà. Ah, ọmọ elépo ní ẹ tún gbọ́ ẹ̀fọ́ mẹ́. Kí ni ìtumọ̀ òrùka? Anybody lè mú òrùka ń ta kó fi sọ́wọ́ náà. Kò ní ìtumọ̀.
Hey, please, it's okay. Can you please leave?
Èmi.
Yes, lọ síbi tí wọ́n fi ẹ́ sí, ibẹ̀ lẹ́rọ kó bí tiẹ̀ máa ń gbé. Ṣé ti yẹ kọjá bọ̀ tó tàbí kó la ẹjọ́?
Mo fọ́ o.
Kí ni gbogbo eléyìí?
Mo fọ́ o. Kẹ́mi ní èmi.
Yes, ìwọ kọ́kọ́ ni mò ń bá wí. Go back to ibi tó fi ẹ́ sí kó lọ dúró ń bẹ̀. Wo bí ojú ẹ lórí nǹkan tó ń wo yìí o, etí ẹ ò lè bá.
Lélẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wo tó ń sọ yẹn, gbà yẹn ni gbàgbé báyìí. Èmi tó ń wò yìí, mi ò lè fi ọkọ mi bá anybody ṣeré.
Kẹ́mi.
Kó ètè mọ̀, o ò lè la.
Kẹ́mi, mo fi Ọlọ́run búra, màá la ẹ.
O ò lè la, o ò lè jẹ́.
Màá jẹ́.
Kó ètè gbọ́ mi kó pẹ́ dáadáa. Kí ló ń sọ?
Màá jẹ́.
Irọ́ ló pa.
Ẹ fẹ́ bá mi bẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sórí eléyìí, màá papọ̀ sẹ́yẹ kan. Màá mú.
Irọ́ ló pa.
Owó.
Oníjẹkújẹ òṣì.
Ò fẹ́ try mi.
Olè.
Bá bẹ̀ tiẹ̀.
Irọ́ ló pa àgbàyà.
Bá bẹ̀ tiẹ̀. Ọlọ́run máa gbàrúgbó ẹ̀.
Get out!
Máa gbàrúgbó ẹ̀ ká ẹ̀.
O ò lè ṣe, o ò lè ṣe.
Ele ele.
Irọ́ ló pa. Ojú ẹ̀ lórí etí ẹ̀ ò lè bá.
Tó bá jẹ mí tán, wàá mọ̀ pọ̀pọ̀ ẹ useless kò good.
Èmi ló ń bá rí ẹ̀ o.
Ala.
Ẹnu mi ò tẹ̀ lè jẹ́.
Bá bẹ̀ tí.
Mi ò lè jẹ́, mi ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bá bẹ̀.
Get out!
Mo máa jẹ́.
Irọ́ ló pa, ò lè jẹ́ àgbàyà. Get out! Gòkè jáde!
Máa jẹ́.
Àgbàyà òṣì. Get out! Get out!
Ènìyàn kò ríru èyí rí, a kàn fi ń wá iná lọ́rọ̀ ní o.
Mo dáhùn. Olórí burúkú lọmọkùnrin yìí o.
Kí ló ń bọ̀ tilẹ̀ kò lè bá?
Gòkè fẹ́ báyé mi jẹ́ lílé. Hey!
Ilẹ̀kẹ̀ máa já sílé, wọ́n ní kò má já sóde. Ibì kan ló kù máa já sí bẹ́ẹ̀.
Kò lè possible.
Orúkọ rere ó sàn ju wúrà lọ. Ọ̀rẹ́ wa, òde kò ní kí ni ọ̀la rẹ̀.
Oh, sorry. Sorry. Ah, ṣó lè fún mi ní time ṣá? Mo ní láti rí ẹ. Very important and urgent.
Kì í ṣó lè gbọ́n tó yẹn ni.
Yeah.
Ààrẹ lè sọ mí.
No, ẹ lè sọ bí náà. Uncle Gòkè, ẹ jókòó nǹkan tó bá fẹ́ bọ́kọ mi sọ ẹ sọ náà. Mo ṣáà ṣàlejò.
No. One on one, èmi àti ẹ jọ. Pàdé mi jọ torí Ọlọ́run. Má bínú, ó urgent.
Yeah. Yes, I hear you say.
Okay, baby.
Ẹ ṣe pàdé mi.
Ah.
Ọ̀rọ̀ ọkùnrin sọ̀kùnrin.
Kí ni nǹkan tó fẹ́ sọ tí a lè sọnù lé náà?
Ọ̀rẹ́, mo rò lóòótọ́ pé ó ti pẹ́ ta ti ń bára wa bọ̀. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti rí ẹ ní conscience mi máa ń sọ fún mi pé bọ́ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ yìí náà, bọ́ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ yìí náà. But at the same time, ó máa ń ṣe bíi pé ọ̀rẹ́ mi tí mo fẹ́ bá sọ yìí, ṣẹ́mi ẹ̀ gbé, ṣó lè gbà ṣá, ṣó rẹ̀mí àti gba ọ̀rọ̀ yìí sára, because I.
Wo fara ẹ̀ balẹ̀, jẹ́ sọ tọrọ fún ẹ, wọ́n fúnra ẹ mọ̀ láti lẹ̀ tàtijọ́ ń ṣọ̀rẹ́ ra bọ̀ láti kékeré, kò sí nǹkan tó bọ̀ lókè tílẹ̀ gbà, wọ́n fúnra ẹ mọ̀. Ọ̀rọ̀ dẹ gbọ́dọ̀ tóbi títí ká fọbẹ̀ bù náà, solution la máa wá, nǹkan tó bá ṣẹlẹ̀ jẹ́ kí mi mọ̀.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà. But I feel, are you man enough to withstand it? Ṣé ṣọkùnrin ni ẹ ṣá?
Nǹkan tó bá ṣẹlẹ̀ mọ̀ kí mi ò láì suspense, kí wọ́n máa tiẹ̀ ṣe bóyá ń ṣe, mi ò láì.
No suspense kan, mo fẹ́ sure ni, because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ní features ọkùnrin, tẹ́mi ò dẹ̀ ń ṣẹ̀mí ọkùnrin. Ṣùgbọ́n pé tó bá sọ pé ọkùnrin lèèyàn, kò ń ṣe pé akọ̀wé pé ó ní features ọkùnrin, but ṣẹ̀mí ọkùnrin ló ní, that's it.
Wọ́n fúnra ẹ mọ̀ pé ọkùnrin ló wà wájú ẹ̀, ó mọ̀, ó mọ̀.
Okay.
Yeah. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi,
Dáhùn, báwo lẹ́mí láìkọ́ tó yà mo gbọ́ èmi rè ó dà, nǹkan tó bá ṣàṣẹlẹ̀ a máa wá solution sí ni. Kí ló ṣẹlẹ̀?
Mo ti máa ní láti mí ní church, máa sọ fún ẹ.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá bá parí rẹ̀ kọ́. Ẹ jọ̀wọ́ tá la lè tún gbára lé o. Ọmọ ènìyàn súnmọ́ bí kò kọ́ gbọ́ o.
Mo máa ń rí ẹbí ẹni tó já tẹ́lẹ̀ because mo rántí àwọn nǹkan tá a jọ ṣe papọ̀ nígbà yẹn. Mo rí ẹbí pé ẹni tó mature tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Àmọ́ ǹsìn mo ti wá rí i pé ò tiẹ̀ mature rárá.
Mi ò já, mi ò já.
Tí ẹ̀ dúró náà, tó bá jẹ́ pé mi ò pretend lánàá bíi pé nǹkan kan ṣe mí, so ó máa sọ àwọn ọ̀rọ̀ yẹn fún ọkọ mi, right?
Owó mi ò ní parọ́ fún ẹ o, mi ò lè lajú mi sílẹ̀ báyìí kí ọ̀rẹ́ ti tèmi dẹ̀ jí sí kòtò. I won't do it. Yes now.
Ẹni tó bá ń wò ẹ́ tó rò pé òun ṣe o láìkọ̀ rẹ̀ náà ní mọ̀ pé òun ṣe títí ẹni, òun jà fúnra ẹni.
Máa sọ, kò sígbà tí mi ní padà sọ, máa sọ.
Ok, ṣebí kò tó ṣàfẹ́ ṣe ń sìn ni pé o fẹ́ mú tójú ẹ̀ kúrò mbẹ̀. Ṣebí tó bá ti ṣe yẹn ń sìn, wàá fi mí lọ́rùn sílẹ̀, òun nílé mi lé ọkọ mi, mo dẹ̀ máa free, right? No problem, let's do it. O gbọ́, mo ní kò jẹ́ ká ṣe.
You mean it?
Bẹ́ẹ̀ni.
You mean it?
I'm ready.
Are you sure? Bàbá kan ṣe wípé ìyẹn gangan ló wà lọ́kàn mi, but èmi náà lè resist ẹ, you know that.
Ẹ mójú ẹ kúrò mbẹ̀, tó bá ti mú kúrò wá ṣàjẹ́ kí n sinmi.
Ẹ ṣé tí bá fẹ́ mú kó ìbínú náà nìwọ náà máa fi dúró ni.
Èmi ò bínú náà, èmi lélẹ́yìn nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe.
Ẹ dẹ̀ súnmọ́ mi náà. Nǹkan tó yẹ kó ṣe látijọ́ yìí nìyẹn tí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní ṣú.
No. No, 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 no.
Ẹ jọ̀wọ́ tá la lè tún gbára lé o.
Ah, yeah, kòkó tí kò bá mi ojú báyé mi jẹ́. Yeah, ah, kòkó ayé mi ti bàjẹ́.
Ọmọ ènìyàn súnmọ́ bí kò kọ́ gbọ́ o.
Kòkó mo sọ fún ẹ, mo sọ pé mi ò ṣe. I told you, ah, ah, ayé mi bàjẹ́. Bàbá ẹ bá mi bẹ̀ ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọkọ mi jọ̀ọ́ nítorí ọlọ́wọ́ owó bí.
Kóòdù lè get out of here.
Jọ̀ọ́ ṣe é ṣù ni.
Iṣẹ́ èṣù ni kí ni?
Mi ò lè ṣe.
Èṣù yẹn náà ló máa ṣe é.
Ah, bàjẹ́.
Ìwọ idiot, ìwọ àti Gòkè. Ṣé o mọ̀ bí Gòkè ti jẹ́ sí mi ni?
Rárá.
Ọ̀rẹ́ mi, best friend mi.
Ah.
Kí wàá best friend mi kẹ́ máa ná àjọṣepọ̀ nínú ilé mi. Èṣù yẹn ló máa pa ẹ́.
Fẹ́mi, Fẹ́mi, it's not what you think now. Ó yẹ kó mọ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀ nǹkan tó rò.
We keep short. Mi ti dọ̀dọ̀ ẹ o, bébí màmá mi mo ṣe ń bàbà lọ́wọ́, jẹ́ kọ́kọ́ lákàtà lọ́nà kí n tó fàbọ̀ wá bẹ́ẹ̀ nìyẹn tiẹ̀ ìwọ. Ikọ̀ tó bá ti lè gbà báyìí ló máa fi lọ́yàn láti kékeré rẹ̀ tí ṣọ́ọ̀ṣì yẹn mi ò kú lára ẹ.
Ọkọ mi, èmi ni baby mama ẹ. Àbúfẹ́ sọ wípé baby o ṣe mistake jọ pé baby mama.
Ogun kí bèbí, ogun máa pa àbólódúkú ni ẹ. Wọ́n ọmọ mi o, wọ́n Àdìsá, bá mi sọ fún lẹ́kùn mi, Tinubu ti bí mi ọmọ mi máa ṣe, ọmọ mi máa ṣe, ọmọ kí mo lè pa. Kọ́rọ̀ ẹ̀ tí ó bá lọ tí ṣubú.
Ah, ẹ̀yin ọkùn gòkè.
Obey first.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ má sọ ní bàbá mi kẹ́rù wọ́n ti ṣe báyìí.
Obey first.
Ah, ah, ẹ jọ
Ọ̀gá tí bá ti pàṣẹ, ẹ dákun, ẹ má fi ẹlẹ́sìn. Ẹ kíní ìpọ̀ díẹ̀. Ẹ Mr. Ali, ẹ dákun, ẹ bá ń gbé kan.
Tálà ni àbúrò ẹ̀ fọ́ ni láyé láyé ẹ̀ má kùn láti ọjà.
Ṣé ló ló pamọ́ ẹni? Ṣé ló ló pamọ́ ẹni?
Ooo, ẹ pẹ̀lẹ́, ẹ wo, ẹ ní rẹ́síkẹ́tì kankan mọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ kó sososo pẹ̀lú màdàmú ìyàwó ọ̀gá. Ẹ dákun ẹgbẹ́rù.
Kí ló dé ìṣe báyìí?
Ẹ dákun ẹgbẹ́ kìíní jọ.
Iṣẹ́ wọn ni mo máa bìlífù kan tọkọ mi sọ ni.
Màdàmú obey first.
Ẹ wo ọkọ mi. Mo ti ń gbé, mo ti ń gbé.
Jẹ́ àjọ kókó sí omi.
Gòkè, gòkè máa wọ mi ẹ. Ẹlẹ́dàá mi kọ̀, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Èmi àti Gòkè. Romance. Me. Ah! Ọlọ́run ò ní jẹ́ kí n ṣorí burúkú láyé mi. I will never cheat on my husband. Èmi sí Gòkè. Ah! Ajá mi ò ní padà síbi ẹbí ẹ̀. Láíláí mi ò jẹ́ róṣì. Ah ah! Kí ló fẹ́ fà? Irú ronú òṣì wo ni mò ń rò yìí? Gòkè.
Mami, ẹ wo àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Mo dẹ̀ rí pé kò ní dáa ká má sọ fún yín, and at the same time mi fẹ́ dàbí olófòófó.
Kí ló ṣẹlẹ̀? Kí ni tó fẹ́ sọ tó mú lófùfú dání? Ṣé tó bá máa mú wàhálà pàbí tó máa pa mí lára, ṣé ò ní sọ ni? Ṣé ìyẹn wá wà ní òfófó dàbí èmi kọ́ mo bí ẹ mọ́ ni?
Mami, ọ̀rọ̀ sister mi Kẹ́mi ni o.
Kí ló ṣe?
Wọ́n ń go through àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ fẹ́ pé kíní yẹn ti ń pọ̀ jù. Ó ní ọkùnrin kan tó jẹ́ pé àwọn àtẹni yẹn wọ́n ti jọ rìnrìn ìdọ̀tí sẹ́yìn sẹ́yìn tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n marry. Ṣàdédé ni ẹni náà ṣàdé wá dé because ìlú òyìnbó lẹni yẹn wà. Ìgbà tó máa dé ló bá di ọ̀rẹ́ ọkọ wọn. Kódà ilé wọn gangan lẹ́ni yẹn dé sí. Nǹkan tó bá burú bẹ́ẹ̀ sí ni pé ẹni yẹn ní pé dandan dandan òun fẹ́ bá àǹtí mi lájọṣepọ̀. Ọ̀rẹ́ ọkọ wọn dẹ̀ la pé.
Ó fẹ́ bá alájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Irú rádaràda wo nìyẹn? Ṣó ti wá sọ fọ́kọ ẹ̀?
Ah, wọn ò lè sọ o. Kódà wọ́n ní àwọn ò mọ báwọn ṣe fẹ́ gbé kalẹ̀ fún ọkọ àwọn. Wọn sọ fún ọkọ wọn.
Ó parí. Bí ò bá mọ bó ṣe máa sọ fọ́kọ ẹ̀, ó kù sí i lọ́wọ́. Ká ní ọmọ bó ṣe fẹ́ sọ fọ́kọ ẹ̀, kò lè sọ fẹ́mi. Àbí? Bó nítorí ẹ̀ bá rí a máa fara mọ́ kò kàn mí. Bó ṣe fẹ́ nìyẹn. Tí ò bá tiẹ̀ lè láwọn fọ́kọ ẹ̀, èmi tí mo ẹ jẹ́ àyè máa wo ibi tí gbogbo ẹ̀ máa já sí.
Báwo ni?
Mo wà okay.
Mo máa rí ẹ.
Bẹ́ẹ̀ni, actually mo wá wo ọ̀rẹ́ mi kan ní opposite ọ̀dọ̀ yín bíbá.
Okay.
So mo á ní kí fẹsẹ̀ kan yà síbí torí àlè kọjá wájú ní ọba ká má kọ.
Torí kọjá ń bí náà nìyẹn, ó kú ti bú yẹpẹ lé wa dání.
Bẹ́ẹ̀. Ah, irọ́ dẹ̀ wá nìyẹn o. Ẹ̀yin tẹ́ kì í gbélé. Mo máa ń wá sọ́dọ̀ Sister Kẹ́mi dáadáa, mi kì í máa bá yín lé. There was a day tí mo tiẹ̀ wá sílé yín gan tí mo rí Sister Kẹ́mi. Tẹ́ bá rí bọ́n ṣe wọ jàlábíà kan wọ dàbòlẹ̀, mo wá rò pé ah, Sister abẹ ti gbáyán mi ni. Wọ́n á jẹ́ kí n mọ̀ pé rárá wà àlejò tẹ ní ló fà á, ló jẹ́ káwọn ṣe kínní. Èmi wá wò pé bóyá wọn wà comfortable àbí nǹkan torí ẹ mọ̀ wọ́n ti máa ń wọ skipping dress tẹ́lẹ̀ bọ́n yẹn máa ń ṣe. Ó yà mí lẹ́nu gan-an.
Ṣé Kẹ́mi ló sọ yẹn fún ẹ?
Ah no, àwọn kọ́ o, like èmi kàn ń wò ní pé géńdé Ọlọ́run lẹ́ẹ̀kì fi bẹ́ẹ̀ sílé. Àǹtí mi dẹ̀ ti wà used pẹ̀lú aṣọ kúkúkú kúkúkú tó ṣe pé wọ́n fẹ́ lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, àbòṣù kan. Ah, èmi ò rọrọ kúrò sí wọn o, èmi kàn sọ ni.
Wo fọ̀rẹ́ mi sílẹ̀, ọ̀rẹ́ àti kékeré ní dàgbà, ìyá mi ò dẹ̀ complain, ìwọ ló ń rò. So kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí n bá wà nílé nìkan náà ló máa wá síbi apartment ẹ̀ yàtọ̀ sí tiwa. So that's all.
Tẹ bá sọ bẹ́ẹ̀.
So kí ni ká fi ṣe lálejò?
Ah, mo wà okay.
Jẹ́ ń pé
Owó.
owó bẹ́ẹ̀ tí ẹ rí.
Ẹ wo Sister Kẹ́mi, ṣé kí n má tàn yín? Ẹ mójú kúrò ńbẹ̀ torí pé bí mo ṣe ń yí ọkọ yín sébè bẹ́ẹ̀ ló ń yí mi sípò rọ̀. Wọ́n ti over trust ọ̀rẹ́ wọn jù. Wọ́n sọ fún mi pé Gòkè kí má tiẹ̀ ró lọbẹ̀ rárá ní pé ẹ wò, wọ́n jẹ́ kó yé mi wípé ìgbà táwọn travel out the other time ní pé bí Uncle Gòkè ṣe dúró tì wọ́n lélẹ̀, wọ́n tọ́jú wọn, wọn jẹ́ káwọn sùn sóò tẹ́ pé so kò lè kúrò nínú ilé wọn o, kí n gbójú kúrò ńbẹ̀.
Good 4 months ló máa fẹ́ lóun. Ẹ so tí wọ́n ti wá ń lọ, máa jẹ́ kó mọ̀ bóyá mo máa ṣe ra kíní àbí ní à.
Kò sí.
Mọ́mì, ẹ rárá mà.
Mọ́mí.
Ẹ má wulẹ̀ dára yín láàmú. Gbogbo ń tẹ̀sán pátá ọwọ́ mi lẹ sọ sí.
Kò sí tí mo gbọ́ kù nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ, torí mo ti mọ̀ tẹ́lẹ̀, mo dẹ̀ mọ̀ pé ohun tẹ́ máa máa pé mítìnì ẹ̀yin méjèèjì tẹ́ máa máa sọ ni. Wo wọ́n ṣe wọn tí wọ́n lè ṣe o, torí èmi ò mọ rádaràda tẹ́ ń bá ká, èmi ò mọ jákujàku ìwà tẹ́ ń wù. Bó ṣe dàgbà tó yìí, ṣé wọ́n jẹ́ bí ẹgbẹ́ ilé tó mú má bẹ́ẹ̀ tẹ́jọ́ ń ṣe rádaràda kiri? Gbogbo ọ̀rẹ́ pátá kò sí kankan tí mi ò mọ̀ nínú ẹ̀. Wo ọ̀rọ̀ àbúrò ìyá mi ò ṣe mí dáadáa ò sí ń bẹ̀ o, torí gbà tí ìyá ẹ̀ kú tán fà ẹ́ lé mi lọ́wọ́, mo dóńdó pé kí n tó ẹ dáadáa ni, ṣùgbọ́n mo rí pé ò fẹ́ fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Jókòó kó lórí ara ẹ kẹ́ mọ̀ tẹ́ ń ṣe, kò sí nǹkan kan ta mára ta mára yọ̀ ló kún bẹ̀. Ẹ lọ jókòó ara yín jẹ́. Wá gbọ́ o, mi ò gbọ́dọ̀ gbọ́ wípé ilé ọkọ ẹ̀ ó dàrú. Tó bá dàrú, má lérò pé ó ń bọ̀ bí o, kò sáyè o. Kó má dàbí ẹni pé ẹ̀ẹ́dẹ̀wọ́ ẹni tí mo fi ṣèyá yìí, ṣé ìtọ́jẹ̀ ń ṣe ìṣódẹ̀wà bójú mu, mi ò ní gbẹ̀ láyè ń bí o. Mo fẹ́ kó mọ̀ pé mo gbọ́ gbogbo tẹ́ ń sọ. Adití kọ́ ló wà nù ilé, ẹni latí elétí ajere òun ló wà nù ilé, òun mo ṣe jáde sí i.
Ẹ wo Sister Kẹ́mi, mọ́mì sọ tí wọ́n ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, fọkàn yín balẹ̀ jàre. Ṣé ẹ fẹ́ kàn máa kó yín láyà jẹ ní màá ṣojú bẹ́ẹ̀ yẹn kán lè rò pọ̀rọ̀ ọdún mi ní ẹ kúrò lórí ẹ̀ jàre.
Òtítọ́ o, ẹ jẹ́ ká sọ òdodo o, bó tilẹ̀ korò òtítọ́.
Dùn ọ̀rọ̀ tá à ń wò yìí, ó má ti jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí Gòkè tí mú ilé yẹn sú mi. Ó ti sú mi pátápátá. Kò sí ọgbọ́n tí Gòkè ò ti dà láti lè get down pẹ̀lú mi. In fact, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ wo, mo ti wá decide nsìn pé bóyá kí n fi ilé yẹn lẹ̀ fún wa, kí n máa lọ sí hotel. Thank God pé 4 months ló fẹ́ lò ní Naija. Bóyá kí n filẹ̀, tó bá dẹ̀ lo 4 months tó bá ti gbọ́, máa padà sílé ọkọ mi. Because kí ni ti sú èmi.
Ah, no, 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 no. Ìtẹ̀sọ́lá sí yẹn ni ò dáa. Ẹ̀yin náà mọ̀ pé mo máa ń fẹ́ kájọ máa wà, kájọ máa rò ó. Ṣe rí pé ẹ fẹ́ fi lé ọkọ yín lẹ̀ yẹn, ìyẹn dà. Àmọ́ tí ń pẹ́ fẹ́ lọ sí hotel, hell no. Kí ló ṣe bíbá ẹ? Ẹ máa bọ̀ ń bí náà, kẹ́ ẹ máa lọ sótẹ̀ kẹ́ lọ́wọ́ lọ máa ronú. Ẹ máa bọ̀ ń bí, kò sí nǹkan kan.
Kí máa bọ̀ ń bí?
Ẹ máa bọ̀ ń bí.
Kí lẹ fẹ́ kí mọ́mì sọ?
Pé kí ni?
Kí ni màá ló ṣe mí tí mo fi kúrò lé ọkọ mi?
Sister mi, ṣe rí ìrònú ti tèmi, ó yàtọ̀ sí tẹ̀yin méjèèjì o. First, báwo lẹ ṣe máa sọ pé torí pé èèyàn kan fún yín ní problem, ẹ wá fẹ́ filé ọkọ yín sílẹ̀? Like, bó ló ti ń ṣerú ẹ̀? Ẹ lè filé ọkọ yín sílẹ̀ náà. Àti pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ ṣe máa filé ọkọ yín sílẹ̀ torí èèyàn kan? Ẹ wo bí àǹtí mi, èmi máa suggest pé kẹ́ ẹ pé ọkọ yín jókòó. Yes, ẹ explain things fún wọn. Ah, ah, wọ́n máa understand now. Ṣé bọ́kọ yín ni?
Ah, kò lè understand.
Kò lè understand. Ẹ ṣe
Mo máa wá pé Kẹ́mi sílẹ̀ pé ẹ èmi àti Gòkè máa rí òde ní Gòkè tó ti wá ń disturb àti.
àti gbọ́. Sister Kẹ́mi.
Ó better kí ẹ mú ojú ajé kò ní sọ.
Kò better o. Wọn ò lè understand. Ẹ̀wọ̀ ẹ̀fà jẹ́lé, ẹ jẹ́ ká jẹ́ máa lọ. Kò ní sọ̀ báwo, ẹ máa bọ̀ ń bí, ẹ má sọ anything, ìyẹn máa worst o.
Sister mi, eléyìí ò tí máa rí. Eléyìí tó máa fún yín advice. Pé tí máa rí náà. Ẹ pè wọ́n jókòó kẹ́ ẹ explain fún wọn.
Ẹ gbọ́ ti tèmi, ẹ sọ fún pé ẹ ti gbọ́. Ó bá wọlé yín jẹ́ ni o, ẹ má gbọ́. Kí lẹ́yìn máa sọ fọ́kọ yín fún kí ni?
Rere ṣe cause ọ̀la dé tán o. Ohun ó bá ṣe ṣòun làwòrò, ìgbà kì í gbàgbé. Ohun tó pamọ́ ṣókùnkùn lójú ẹni, kedere ní fábà mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Gòkè, kí ló ṣẹlẹ̀? Kí ló wá mi?
Jọ, ṣé èmi tí mo wọlé ló mọ̀ ẹ́ ṣe báyìí?
Ẹ nà òun, kí ló wá ṣe bí?
Stop ẹ̀ jàre, èwo ni kàrámọ̀? Mo gbé bọ̀n dání ni. Ó jẹ́ ṣé bí ìgbà tó yẹ kó lè wọlé.
Ẹ bọ́ mọ̀ pé ẹ pẹ́ ń Gòkè, jọ ń torí Ọlọ́run. Ó mọ̀ pé matrimonial room èmi àtọkọ mi lélẹ̀, so o ò ní láti wá síbí báyìí. Please go out.
Kí ló ń ṣe ẹ́?
Ẹ gbọ́ ọkọ̀ tí mò ń sọ náà.
Jẹ́ ó torí Ọlọ́run, kí ni bàbàrà nínú matrimonial room? Title lásán làwọn èèyàn fi sí, room is room, bed is bed. Kí á ní bàbàrà tí mi ò lè wọnú matrimonial
Ẹ ìyẹn ni kò bá sọ. Bẹ́ẹ̀ni ò ṣe bẹ́ẹ̀dì, room ò ṣe room, ṣó tó gbọ́ nǹkan tí mo sọ? Ibi báyìí èmi àtọkọ mi ń sùn sí. So tó túmọ̀ sí wípé èmi àti ẹnìkan ní right láti dúró bíbáyìí. Kò ń ṣe wọ.
Kẹ́mi, Kẹ́mi Sọlá, ó mọ̀, this is the right time. Ní tèmi àti ẹ lè ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. This is the day that the Lord has made. Má jẹ́ ká change ẹ̀.
Again.
Yeah, Kí ló ń ṣe é? Again, ṣó ti fún mi ṣe tẹ́lẹ̀ ni? Èwo ni again? Èwo ni again?
Oh, please, please, jọ̀ọ́ torí Ọlọ́run, just go out.
Èmi àti ẹnìkan la wà nínú ilé yìí, ọkọ ẹ ti travel, so let's do it peacefully. Ká dẹ̀ gbójú, kí ló ń ṣe ẹ́?
Kí lè ń ṣe? Kí ló ń sọ tí kò dùn? Sójú òtí ẹ ni. Nǹkan tó ń sọ yóò normal náà.
Kò normal.
Wo Gòkè, jọ jáde, jáde, mi ò ṣe.
Ṣé wọ́n mọ̀ pé mò ń bọ̀ lé ni? Ṣé o mọ̀ pé mo máa wọlé tó ẹ̀? O ò mọ̀. Tó fi wọrú aṣọ tó wọ̀ yìí, ó túmọ̀ sí pé Ọlọ́run kan lọ́wọ́ sí. Ó easy, máa kọ̀ tọ́ bọ̀ bẹ́ẹ̀, máa dẹ̀ falẹ̀ zzz ní gbogbo abáṣẹ̀ sí mi lẹ́nu. Let's go from there, you know what I'm saying?
Ta ló ń bá wí?
Má zip ẹ̀dùn kí má forú para ẹ̀.
Junior, Junior, kí ló wá dé tó lejú kokoko báwọn? Ṣé wọ́n so pa ọ́ nínú school bus yín ni? Kí ló ṣẹlẹ̀? Ah, Musa rí pé ọ̀kí mi ọkàn lejú, ọkàn lejú, ọkàn lejú ni. Kí ló ṣẹlẹ̀?
It's my mommy at all.
Kí ló Musa gbọ́mọ́ mi nù tó wíṣà mi mọ ètò kù gbé mi sọ èdè tèmi gbọ́, Yorùbá lèmi gbọ́. Ah, ẹ gbà mí lọ́wọ́ ọmọ Junior yìí. Kí ló ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé béèyàn bá ń bọ̀ sọ̀rọ̀ ọ̀ máa ń fẹ́ gbọ́? Ṣé agídí wà ní pé kọ́ má bàa yàn sọ Yorùbá ni? Ah, mo sì sọ gbogbo rẹ̀ mọ́mọ́ mọ́mọ́ tó mọ́mọ́ tó kí ni? Ọ̀gá gan ni o, wọ́n tún kí wa tì. Ìwọ ò gbọ́ Yorùbá, èmi ò gbé èbò, sọ rí pé kò lè wà in conjunction together báwọn. Oh, my mommy, my mommy náà ni.
Wo jọ, Gòkè, má sọ mọ́ mi. Má sọ máa ṣe é léṣe o. Má ṣe é léṣe ni mò ń sọ yẹn o.
Ṣé mi léṣe, mo fẹ́ ká ṣera wa léṣe.
Irú èrè ṣe yẹn kọ́ ni mò ń sọ. Mo máa hùn dẹ ni mò ń sọ. Mo máa Gòkè bọ́ síta. Ẹ mo yẹ. Oh my God. Ah! Ọkọ mi.
How are you, Damilare?
Báwo ni school?
It's fine.
Come.
Go meet your mommy.
Come. Baby, báwo ni? Báwo ni school? Ṣe nǹkan tó bá fẹ́ ni kò sọ fún mi. Favourite ẹ̀ mo ti ti gbogbo ẹ̀ sílẹ̀. Fried rice, jollof, indomie, spaghetti. Tó bá fẹ́, just tell me. Màá serve ẹ̀ ń sìn.
Indomie.
Indomie ló fẹ́.
God damn. Ah! Mo mess up ṣá. But ṣé bí 4 o'clock lọmọ Dámiláre yìí máa ń dé náà? Ṣé wàá dé nsìn? Èní ni Friday. Ó máa tètè dé. Come on. Gòkè òṣàṣàmẹ̀tẹ̀ dáadáa. Ah. Kò sí wàhálà. Tẹ́sí bá dá ní àtúgùn ni. Màá rí strategize. Mo máa mú ṣáà ni.
Ó yá, ìwọ tẹ nọ́mbà yẹn sọ́dọ̀ ẹ̀ kó pè, torí mò ń pè kó gbé lọ́dọ̀ mi, bóyá nítorí pé ó ti dá ẹ. Ó yá, ó yá, ó yẹ tó 23 23 ẹ 23 méjì
Ẹ̀mí ni. Olórí burúkú ni bọ̀bọ̀ tó ń pè ní Gòkè yìí ń gbà yẹn o.
11.
Ṣé kó ṣì wà lórí ọ̀rọ̀ yìí, àǹtí mi?
Wọn á mọ ẹ̀ díẹ̀.
Ẹ wo sister mi, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí tí yìí to an extent pé ẹ máa lọ ṣèrànù kan pẹ̀lú ẹ. Má gbà fún o. Ẹ má gbà fún rárá. Olórí burúkú lélẹ́yìí, ó fẹ́ bà tiyín jẹ́ ni o. Ẹ má jẹ́ kó bà tiyín jẹ́ nílé ọkọ yín o. Ẹ dẹ̀ má ronú, ṣe ti gbọ́, ẹ má ronú. Ṣe rí face lélẹ́yìí, ẹ ó máa lọ. Ṣó ti yé yín? Alright, màá tún máa pè yín. Àbí irú nonsense wo lélẹ́yìí báyìí Ọlọ́run?
Ṣé wọn yìí tí ìyànjú ọ̀rọ̀ wọn náà?
Wọ́n mọ́ mi, wọ́n sì yanjú ẹ̀ o, wọ́n sì rí yanjú because wọ́n ní bọ̀bọ́ yẹn ó ti wà lórí ọ̀rọ̀.
Kò ṣe ní wà lórí wọn. Ah, sísá Kẹ́mi gan wọn ò ṣáàpù mi ibi tó bá yẹ kó ṣáàpù sí wọn ò ṣáàpù síbẹ̀. Tó bá yẹ kó wọ́n ti fọ́ létí kó ti dẹrù wèrè síta kó ti ṣe.
Gbẹ́nu ẹ sọ́hùn. Kó gbẹ́nu ẹ sẹ́gbẹ́ kan. Èèyàn oníranù. Kí lẹ̀ ń sọ? Ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ tó ń dùn mọ́ yín? Àná yín ló ti dè ní mọ́ yín lọ́wọ́ yẹn. Ṣé bí mo sọ? Àbí mi ò kékékékékéké? Mo bá yín sọ òótọ́ ọ̀rọ̀. Béèyàn ṣe ń lò gbèsè ayé rẹ̀, béèyàn ṣe ń rìn ní tí òfin ní ní ìṣòro. Ẹ̀kọ́ àbẹ́ẹ̀kọ́ ẹ̀kọ́ sí mi lẹ́nu ẹ̀ gbọ́. Ìrìn rádaràda, jákujàku, ìwà ló kán wọ yín tẹ̀ ń wù. Òun nìyẹn o. Bí èèyàn bá báyàn sọ̀rọ̀, èèyàn máa gbọ́ ni. Kí lẹ fẹ́ fìwà rádaràda ṣe? Òun ló délẹ̀ tán yìí o. Òun ló délẹ̀ tán, ó kọ ẹni tó máa bá yín yanjú ẹ̀. Tá a bá wí eléyìí ò ní jẹ́ kó òun wí. Nígbà tó yẹ kó gbé kan bí òwú jàǹgó wọn. Ẹ́ Àbí pàtẹ́jọ́ ń rìn, mi ò sọ fún ẹ. Mi ò sọ fún ẹ.
Ṣebí fọ́ọ̀tì Gòkè olójú.
Bẹ́ẹ̀ ló ṣe sọ̀rọ̀ jẹ́
Kó dáadé kó jákujàku kú o.
àbọ̀rẹ́ òde ṣẹ́wọ́n tó kó sí
Orí orí. Mo sọ fún ẹ, wo bíléèdì ni màá fi ya aṣọ ìgbẹ́yìn inú ilé yìí fún ẹ.
kó sí jalansi. Màámi, ẹyin tó wà nílẹ̀ báwo la ṣe fẹ́ rí solution sí?
Èmi ò ní èmi tí bá ti báyọ̀ sọ̀rọ̀ téyìn ò gbọ́. Èmi àwòmọ́jú ló dẹ̀ kú.
Ọlọ́run, irú kí ni gbogbo eléyìí? Ṣé kò ṣe bọ́bọ́ Gòkè ló máa lé mi kúrò ní ọkọ mi báyìí? Pẹ̀lú gbogbo rubbish tó ń dọ̀rọ̀ láti perform pẹ̀lú mi. Hey. So ká ní kò ṣe pé ọmọ mi wọlé lẹ́ẹ̀kan, Gòkè á mà ti ṣe. Hey. Tí Gòkè bá wá ṣe, ojú wo ni màá fi máa wo ọkọ mi? Àbí báwo ṣe máa feel? Ah, Ọlọ́run máa ṣàánú mi o. Kò sí wàhálà. Èní ni kò ní dọ̀là. Nǹkan tí wọ́n sọ fún mi kankan òun ni mo máa ṣe. Máa pe ọkọ mi, máa jẹ́ kó yé ibi tí mo ti mọ Gòkè rí àti ìgbà tí mo ti mọ̀. Bóyá òun náà lè understand pé Gòkè ó ń ṣe èèyàn gidi. Wọ́n lè jẹ́ kó yé nǹkan tó ń ṣe fún mi nínú ilé yìí. Á lè mọ̀ pé èèyàn burúkú kò ń ṣọ̀rẹ́ gidi. I'm tired of this.
Hello there.
Baby, mo wà ó, ẹ ti wo bọ́ọ̀ yẹn tán.
How are you? Ah, mo nà.
Torí mo rí pé o dé láti ibi iṣẹ́, o ò tiẹ̀ wò kó o tí wàá bá mi nínú ilé àbẹ́ ní tẹnu bọ́ọ̀lù lọ́jọ́ kò tì.
Mo mọ̀ pé tí club mi bá ti ń play, mi fi bẹ́ẹ̀ kọ́ ṣe.
Okay.
Inú mi dẹ̀ wá dùn pa wọ́n yìí.
Kò sí wàhálà. Baby, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ. Ó dẹ̀ wà very very important.
Ọ̀rọ̀ ló lè wà very important tó kọ̀ tó máa ṣe lé mi.
Yes, torí ẹ̀ mo ṣe ń dúró díẹ̀ ọmọ mi.
Yes, Dámiláre.
Kí ló ṣe?
Wo tó wá dé level kan, jẹ́ ká lọ rẹ̀ ẹ̀rọ ẹ̀ sáwọn tó ṣe tíátà ẹ̀ ni o.
Àní kí ló sọ? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ṣé mo dé báyìí kọ̀ bẹ̀ mọ́ mi? Yeah, my daddy, my mommy and your friend, they are fighting, they are fighting, they are fighting.
Fighting bìtì báwo? Èmi àtọ́kù Gòkè fight kí ló fẹ́ máa jà fún?
Èmi dẹ̀ wá bí Gòkè kàn ní orí ọ̀kan nínú irun ẹ̀, òun dẹ̀ bẹ̀ yọ, that's all.
Yes, òótọ́ ni mo rántí nǹkan tó ń sọ yẹn. Yes, bí mo ṣe rí gangan nìyẹn. Ẹ mọ̀ kó ọmọ kékeré wọ́n kàn máa ṣoríṣiríṣi, kò ní yé wọn tí wọn.
Okay, yeah, ló fẹ́ bá mi sọ̀kọ́ tó wà very important.
Ok, nǹkan tí mo ní mo fẹ́ sọ, right. Kò ṣe pé much wà ń bẹ̀ náà, but ó kàn jẹ́ pé ọmọ kí mo promise Dámiláre pé mo máa gbé lọ sí playground àwọn ọmọdé lọ́la láti jẹ́ kó náà bá àwọn ọmọ kéèké ṣeré wọn pọ́lá ní weekend. But pẹ̀lú situation tí mo wà ń sin, mo rí pé ó rẹ̀ mí, mi ní lè gbé lọ. Mo wá fẹ́ bẹ̀ pé kó jọ kó assist mi, kó bá mi gbọ́ ọmọ yẹn lọ.
Èmi kí mi assist ẹ, lọ́ bá mi mú ẹ ni.
Mo fẹ́ sọ fún ẹ.
Ṣé o máa ń sọ àwọn ọkọ fún mi, mo sọ fún ẹ náà, wọ́n máa sọ mí, màá mi sẹ̀, màá mi sẹ̀, màá mi kiri kan, òun ló ṣe kíní kan, no, no, no. Èmi náà wá kóṣẹ́ sí lórí lọ́la yẹn, má fọ mi, èmi mo ṣe wà, gbogbo ọlá, èmi àtọmọ mi ni. Náà wá, tó bá ti sọ ọmọ máa kàńtà ẹ̀, bóyá ṣe bóyá kàtà èmi náà máa kàńtà ẹ̀.
Kò sí wàhálà. Daddy and son, no problem.
Wo jẹ́ mi dà, wo jẹ́ kí n freshen up, right?
All right, o ṣé ọkọ mi, ó ti ready.
Oúnjẹ mi kan.
Ṣé wàhálà ńlá kọ́ ló fẹ́ bẹ́ sílẹ̀ báyìí? Tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ọkọ mi, ṣé Fẹ́mi ò ní ro nǹkan tí Dámiláre sọ? Kó wá fi ọ̀kan kún èjì. Ṣé kò ní rò pé òótọ́ lọ̀rọ̀ yìí? No, mi ò lè sọ mọ́. Nítorí tí n bá dánwò pẹ́rẹ́, mo mọ irú ọkọ tí mo fẹ́. Wo, mi ìfẹ́ kí lèmi dàrú, mi ò ní ever sọ láéláé. Káyà máa wò bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. No, no. Baby, baby, I want to join you.
Àti sùúrù yàrá. Àǹtí, àǹtí, ẹ̀yin gangan fúnra yín ẹ ti ń fojú lásán wo ọ̀rọ̀ yìí jù.
Mo jẹ́ lóhùn.
Yes, ẹ ti ń fojú lásán wo ọ̀rọ̀ yìí jù. Ọ̀rọ̀ dada ò ń ṣojú lásán. Kò ṣojú lásán náà. Àbí ìgbà wo ni ó gún dádì ẹ̀ pa? Ọpẹ́lọpẹ́ pé inú ilé ló ṣe sí.
Tí a cover ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ tí kò ṣe pé bóyá ó hàn síta, because tó bá hàn síta, inú ẹ̀wọ̀n ni ò bá wà báyìí. Ẹ tún fẹ́ sọ́nsẹ̀ ẹni pé ó fò bọ́ọ̀ látòrí three stories building láì ṣe pé ó ń ṣe sport. Àwọn tó ń ṣe sport gan wọn kàn lè fọ́ anyhow. Àǹtí mi, ẹ jáde sọ̀rọ̀ dáadáa, ẹ jáde sọ̀rọ̀ dáadáa kó tó lọ dé pé bóyá ó máa lọ fẹ́ jújù báyìí lọ. Èmi ò ní sọ ju yẹn lọ o.
Àbúrò, ṣé bílẹ̀ tí mo sọ fún ẹnìkan ló ń gbọ́? Tí bá sọ gbogbo nǹkan tí dàda ti ṣe sẹ́yìn sẹ́yìn fún ẹ, èmi náà mọ̀ pé ọmọ kì í ṣojú lásán.
Fine, nǹkan kan náà làjọ ń sọ, but nǹkan tó wá kùn sí ni pé ẹ jáde sọ̀rọ̀ ẹ̀, ẹ jáde sọ̀rọ̀ ẹ̀. Èèyàn tó lè wo ṣùṣù tó gún bàbá ẹ̀ pa, ó mọ ibi tíyà ẹ̀ náà wà o. Ọlọ́run ò ní jẹ́ kí n sunkún lórí yín o, mo fọ Ọlọ́run bá bẹ̀ yín. And beside that, kò wá ṣe kébéyà kẹ́ ẹ kó wọlé ǹsìn kẹ́ máa lọ ronú. Ẹ ti darúgbó ọ̀sán gangan. Ẹ̀yin tó yẹ pé tẹ bá jáde, tẹ bá tí mo ń wakọ̀ yìí síbẹ̀ ṣé rọ̀ ń gbà máa wò pé ṣé sísá mi lè lé àbọ̀mọge ládùúgbò. Ẹ má fi ronú ṣe ra yín léṣe. Okun inú lẹ máa fi lè wá solution sọ̀rọ̀ mọ́ yín. Ọlọ́run á bá wa dáwọ́ lé. So Ọlọ́run á fún wa ṣe.
Èmi náà gbìyànjú o, mo ń gbìyànjú.
Mí náà tún yọjú sí yín. Ṣe ti gbọ́? Máa yọjú sí yín ní weekend. Ṣe ti gbọ́?
Ó dáa,
But mi ò wá fẹ́ ronú, mi ì fẹ́ ronú o. Health yín tó bá le lẹ máa fi lè sáré lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yé yín?
ó ṣé, mo dúpẹ́.
Ah, madam, ẹ lẹ́mọ̀, ẹ ń jáde lọ.
Àdìsá, báwo ni? Bẹ́ẹ̀ ni,
Ẹ ṣebí ẹ gbọ́kọ̀ ni,
mi ò gbé mọ́tò.
ìbò lẹ wá ń lọ.
Tí mò ń lọ nínú ilé mi, kí ló ṣẹlẹ̀? Mò ń jáde ni.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ nígbà tí ẹ náà ń jáde, ẹ sì gbé fẹ́ kù dání, mo sì rò pé kí ló ń ṣẹlẹ̀.
Dúró náà Àdìsá, kí ló tó ń question mi? Ṣé bébì ni mí ni? Just answer me. Ṣé ọmọ kékeré ni mí tí n bá fẹ́ jáde tí mi ò bóyá mo fẹ́ gbé mọ́tò or mo fẹ́ fi ẹsẹ̀ rìn jáde? Àbí wàá sọ̀gbà tí màá jáde nínú ilé fún mi tí màá wọlé nínú ilé mi?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ní rí àyípadà sí burúkú, ẹ gbé fẹ́ kù jáde, ẹ dákun.
Sọ fún mi. Ṣí gate fún mi.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ìṣe pé ẹ̀yin àtọ̀gá jà? Torí tẹ́ gbé báàgì tẹ́ fi fẹ́ kulẹ̀, tẹ́ wá ní pé ìgbà tọ́gá ò sí lé, ìgbà náà ni ẹ̀yin náà wá fẹ́ mọ́ ọ lọ yìí. Ṣé ìṣe pé there is something on the something pé ẹ ti jà?
Ẹ sick. Ṣé wọ́n sọ fún yín rí? Ọlọ́run ẹ wà òkè rárá. So sẹ́mi àtọkọ mi bá ti ń jà, ṣé ẹ̀yin lè fẹ́ bá mi parí ẹ̀ ní àbí báwo?
Ó ti yé yín nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan-an, nítorí ìwé mímọ́ náà sọ ní ìbùkún ni fún onílàjà, torí pé ọmọ Ọlọ́run láàmú pé ẹ gbọ́dọ̀ túká lójú mi, ẹ méjèèjì lẹ náà sì sí mi gan.
Àdìsá, open the gate.
Ma
Ṣí gate fún mi, are you okay? Kí ni gbogbo rubbish eléyìí báyìí?
this gate.
Another gate ni kò ṣe gate eléyìí, mi rò pé wà okay. Open the gate jọ! Kí tó máa ṣe bí àgbàyà òṣì kiri?
Ẹ má bínú.
Máa ṣe bàbá àgbàyà òṣì kiri. Excuse me.
Ẹ sì ma ẹ mú junior, ẹ tí junior bá yé láti iléèwé nǹkan. Ẹ dákun, ṣé èsì pé àdámàtọ̀ gàjà ọ̀dà náà gbọ̀ngàn sọnù lé o.
Àdìsá, ibo ni ìwọ wà tí madam fi kó ẹrù tó fi jáde láì gbé mọ́tò?
Yes sir. Ẹ ṣe ọ́fíìsì mi náà mọ̀ wá sá, bí wọ́n sì ti dé pé àwọn ń lọ, tí mo rí pé wọ́n gbé báàgì mi náà, excuse ma, ẹ lè lọ, ẹ lè lọ, kí ló ṣẹlẹ̀ gangan sẹ́yìn àti ọ̀gá? Kí ló ṣẹlẹ̀ láàrin yín tó di pé ẹ gbé báàgì ẹ mọ̀ lọ, ẹ sì dágbére fọ́gà? Kí ló dé tẹ̀ jẹ́ kó jojú ọ̀gá? Mo wá ní pé ẹ gbé fẹ́ kù, wọ́n náà ò lè gbé fẹ́ kù.
Wo ọ̀rẹ́ mi ò tí ì àmì nínú ilé ara o. Kí ló ṣẹlẹ̀? Mọ́tò dẹ̀ wà ń ta kò gbé lọ́nà. Ó dẹ̀ ló tún gbé báàgì, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n, ní lèmi náà sọ fún ọ pé ṣèṣe pé èèyàn àtọ̀gá jà àbí nǹkan kan, torí pé ọ̀gá ò sí lé nísìnyí, ẹ wá gbẹ́rù ẹ̀ sì mú ọkọ̀ jáde yún ní.
Farabalẹ̀, kò rí irú ẹ̀rí náà. Kí ló tó lè dá dúró gbà tó gbé báàgì lọ tí ó lè gbé mọ́tò? Àwa dẹ̀ pọ̀ ọ̀rẹ́ mi àbí kò pè mí náà wá ti géètì mọ́ náà. Yes sir, wá sọ fún un. Èèyàn gbé báàgì ó dẹ̀ jáde, kò gbé mọ́tò, kò dẹ̀ sọ́kọ̀ fún ẹ.
Wọ́n tilẹ̀kùn mọ́ wọn, ìyàwó ọ̀gá mi.
Ṣé ó rí irú ẹ̀rí ni?
Àwọn náà sì ń lé ohun ẹni tí ń pè é.
Wo ọ̀rẹ́, má yé wà competent enough, bí a máa wá nǹkan ṣe sí bí a kì í lè dànù. Àti ó ṣe lálẹ́ dùn èmi o.
Calm down, calm down. Mi tí mo honestly speaking, èmi náà condemn fact pé gba àgbàlagbà bíi ti máa yìí.
Wo ó ti pẹ́ lọ́dọ̀ mi náà, kò sí ọ̀tá fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀jà rẹ̀. Wo kí ni nǹkan tó rò pa lè ṣe báyìí?
Ẹ sà ń tẹ̀mí, ọ̀dà, I'm sorry.
Èmi rò pé bóyá tó bá ti di first thing láàárọ̀ la pé ká sáré lọ sí police station ká lọ make report.
Fọ́sí náà rọ̀lá ọmọ ọlọ́mọ tí wọ́n fẹ́ lè ṣe lọ́kà.
No, no, no.
Ilẹ̀ mọ́ bóyá wọ́n fẹ́ bẹ̀rẹ̀.
Ní sùúrù jọ.
Sorry sir. Mo pé ká jọ wá wọn náà ni àbí kí wàá lè kí tèmi ní sí gbogbo wọn ń kanra mọ́ mi.
Fẹ́ gbàgbẹ́ kọjá ìzàlẹ̀. Ọpọlọ la fi gbélé ayé o.
Ah, èmi ni. Ah, báwo ni? Ah, pẹ̀lú mọ́mì nǹkan.
Wọ́n wà nílé.
Ah, ẹ pẹ̀lú wọn.
Ṣé dáadáa ni?
Yes ma. Ẹ jọ Kẹ́mi ńkọ́, Kẹ́mi mo béèrè.
Kò sí Kẹ́mi ń bì.
Kẹ́mi, wọn ò sí ń bì.
Ah, Kẹ́mi. Àtàná mo ti ń wà mí ò rí i. Mo dẹ̀ wò pé the next place láti wá ibi ni torí ẹ̀ bó ṣe wà wò mí.
Fóònù dà?
Ẹ́
Irú wọn kẹ̀. Wọn ò sí ń bì báyìí.
kò sí bí kẹ̀.
Látànà.
Àtàná mo ti ń wà.
Kò dẹ̀ sọ pé òun lọ síbi kankan.
Ẹ dẹ̀ mọ̀ pé oṣù onírìnkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Switch off ní nọ́mbà wọn lóòótọ́. Switch off, nọ́mbà wọn ò lọ.
Nọ́mbà ẹ̀ ò lọ.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Kí la wá fẹ́ ṣe báyìí? Ẹni tó tiẹ̀ lè wá mọ ibi tó wà náà ta tiẹ̀ tún lè bí èkejì ẹ̀ tó jẹ́ wọ́n ra òun ni Sarah. Sarah ò dẹ̀ sí ilé báyìí.
Ok, ẹ má worry, máa get back sí. Màá tí bá ti get ẹ̀.
Ó dà bọ́ bá ṣáà ti kókó jẹ́ ká mọ̀. Àbó dágbére fún ẹ pé òun lọ ibì kan ni.
Mami, wọn ò dágbére fún mi, àmọ́ látànà kẹ̀, nọ́mbà wọn ò dẹ̀ tún wá lọ.
Látànà. Òun là rí Sarah yìí. Eré bàbá lòun bóyá dágbére fún ọ náà ní fáfà sísì ni wọn kò ló lè mọ̀rin ẹ̀ báyìí, àwa ò mọ̀.
Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, wọ́n tún wá pa fóònù. Léwu máa yẹn ti wà worried now.
Wo tilẹ̀kùn fẹ́mi Ọlọ́run aṣọ dé.
Yóò bá yẹ kó wí, dákun má ṣe wòran kú. Yóò bá yẹ kó sá, ọmọ gbóhùn sókè.
Yeah. Uncle Fẹ́mi, ní fi ọkàn ara yín balẹ̀, ṣé ti gbọ́? Níwọ̀n bá gbà tẹ́tí fún wa ní necessary information that we need, ẹ wà rest assured pé a máa ṣiṣẹ́ wa diligently. Tí wá ní pé láti ṣiṣẹ́ wa diligently kí inú yín dẹ̀ dùn. Ẹ ti gbọ́? Ẹ má wàá gbàgbé nǹkan tí mo sọ fún yín nínú ilé. Àwọn nọ́mbà àwọn ọ̀rẹ́ ìyàwó yín, ẹ bá wa get ẹ̀. Ẹ bá ti bá wa get yín, ẹ fi ìtókù lẹ̀ fún wa.
Mi ò ṣe problem. Ẹ mọ ìdúró yìí, èmi kọ́ ni mo dúró. Ṣé rí gbogbo wọn tẹ sọ yẹn pé fẹ́ dá àwọn bọ́ọ̀sì sí gbòòrò? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ṣé rí ìyàwó mi, kò lè yé yín. Ìyàwó mi, I love her so much. Mi ò lè fẹ́ kí ọkàn ṣẹlẹ̀ sí i. Ìjọ tó rọ lọ.
Àníkẹ́yìn má wọrí. Iṣẹ́ tiwa láti ṣe ni a lè máa ṣe dáadáa tínú yín dẹ̀ máa dùn. Ẹ ti gbọ́?
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ show expertise yín. Gbogbo báwọn èèyàn ṣe máa ń fẹnu condemn yín tọ́rọ̀ pé ẹ̀ mọṣẹ́ yín orí eléyìí, mo fẹ́ kẹ́ fi prove wọn wrong.
Bro,
Ẹ jọ̀ọ́, ẹ show expertise yẹn, bá mi wá ìyàwó ọ̀rẹ́ mi jáde. Ṣé ẹ ṣe wọ́n yìí moving corpse ni? Ó ti kú sára.
ṣe ti rí, ẹ̀yin fọkàn yín balẹ̀. Ṣé rí gbogbo wọn ṣe ń condemn wa? Lóòótọ́ kọ̀ǹda kéékèèké báyìí wà nínú rẹ̀ sí. Ṣùgbọ́n àwa tá a tún jẹ́ ọlọ́pàá tó ń ṣiṣẹ́ gidi á pọ̀ láàrin ọlọ́pàá. So ẹ fọkàn ara yín balẹ̀. A máa ṣiṣẹ́ yín tínú yín máa dùn. A máa rí ìyàwó wọn, Ọlọ́run.
Ó tó kàn ṣẹlẹ̀ náà tó ń sọ náà. Ẹ má wọrí tó bí ẹ̀mí rẹ̀. Kò sí wàhálà náà pọ̀. Tó ń sọ náà tó ń ṣe.
Bó ṣe ní kó má rí, má wọrí.
Bùrá Fẹ́mi, Bùrá Fẹ́mi, ẹ má wọrí. Ẹ torí pé ẹ ní láti wọrí.
Ká má ti wọrí náà ni. Ká má wọrí náà ni.
Bó ṣe sọ yẹn.
Ẹ ní láti wọrí ṣe ti gbọ́.
No problem.
Ẹ ṣé gan-an.
Ẹ ní láti wọrí.
Kò sí wàhálà.
Ẹ ṣe yá Ọlọ́run ṣe o. Ẹ pẹ̀lẹ́. Ẹ gbọ́, yes sir. Àwọn tí mo sọ pé wọ́n ń bọ̀ ní report wọn náà ní ìtọ́lọ́ sir.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ìránṣẹ́bìnrin, ẹ kú ọ̀rọ̀ ọmọ, á dára fún yín. Ẹ ní ṣàṣedànù lórí ọmọ, ẹ ní ṣe lásán, ẹ máa jèrè ọmọdékùnrin yìí.
Àmín.
Èṣù máa jẹ̀bi lórí ẹ̀. Ìpinnu ọ̀tá lórí ọmọ ìránṣẹ́kùnrin ó máa dasán.
Àmín.
Ṣùgbọ́n arábìnrin, ẹ̀mí àwọn wòlíì sọ pé kí n sọ fún ọ wípé o nílò láti gba àdúrà. Àkókò àdúrà la wà, ìta ò fàdúrà jagun fún ìránṣẹ́kùnrin, nítorí pé ọ̀tá ò fẹ́ kó jèrè ẹ̀.
Oh yes.
Àwọn ogun ìdílé bàbá wọn ò fẹ́ kó jèrè ẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ kí ọmọdékùnrin kó mú ìpinnu ògo ìwàsáyé rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n ẹ̀mí àwọn wòlíì sọ pé kí n sọ fún ọ wípé òun yóò ṣàánú fún ọ, òun yóò gbà ọ́, òun yóò dá sí ọ̀rọ̀ rẹ, wàá sì padà jèrè ọmọdé yìí, á dẹ̀ wúlò fún Ọlọ́run.
Oh yes. Àmín. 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 Àmín.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n a nílò àdúrà o. Ó gba àdúrà àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dúró yìí, àwọn ikọ̀ Ọlọ́run, a ó jọ pa wọn pọ̀ pẹ̀lú ìgbàgbọ́, a ó gbàdúrà, ọmọdékùnrin yóò sì rí ìtúsílẹ̀, yóò gba ìdáǹdè.
Àmín. Àmín.
Ẹ̀yin ará nínú Olúwa, mo rọ̀ yín, mo bẹ̀ yín, àsìkò láti fàdúrà jagun òun la wà yìí. A fẹ́ fi àdúrà jagun fún ìránṣẹ́kùnrin yìí.
Ó dẹ̀ máa gba ìtúsílẹ̀. Ẹ̀mí àwọn wòlíì fi dá mi lójú wípé òun yóò gbà á, òun yóò ṣàánú fún un, òun yóò sì tú sílẹ̀.
Àmín. Àmín.
Nítorí náà, ẹ̀yin ọmọ ogun Kristi, mo fẹ́ kẹ́ ẹ bá mi gbàdúrà ká pohùn pọ̀, ká gbàdúrà, ká porúkọ Jésù lẹ́ẹ̀kan, ká pe agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó yá kó la ayé ìránṣẹ́kùnrin kọjá. Gbogbo agbára tó ń ṣèlòdì nínú àgọ́ rẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kó mú ògo ìwàsáyé rẹ̀ ṣẹ, gbogbo ẹ̀mí àbọ̀dè, gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí ọ̀run àpáàdì èyí tó ń darí ẹ̀ ṣiṣẹ́, ó yẹ lu àṣẹ tó ń bẹ nínú orúkọ Jésù, ẹ fi pàṣẹ fún kẹ́mi yẹn kó jáde. Ó yẹ gbàdúrà.
Orúkọ Jésù. Gbọ́ ẹ̀mí èyí tó wà nínú àgọ́ yìí lórúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá ẹ jáde lórúkọ Jésù.
Ẹ̀mí mímọ́ o, ìwọ ẹ̀mí àtagbára òkùnkùn nínú àgọ́ ara ìránṣẹ́kùnrin èyí tó ń yọ ayé lòdì, èyí tó ń darí ayé lòdì, lòdì sí ògo tá a dá mọ́, lòdì sí ìpinnu Ọlọ́run, ó yá gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù, jáde.
Èyí tó ń jayé wo tí ò jẹ́ kó rúgbòlò, tó ń gbúbẹ̀ tó ń wọ́bẹ̀ lórúkọ Jésù, ó yá ẹ gbọ́rọ̀ jáde, ó yá jáde lórúkọ Jésù, jáde Jésù, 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 jáde, jáde, jáde lórúkọ Jésù.
Mo pa ní àṣẹ, ó yá jáde, jáde. Àwa tọ̀ wá lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ìwọ ẹ̀mí àbọ̀dè, ìwọ ẹ̀mí tó fẹ́ tì lọ sínú ìparun, gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù, jáde kúrò lára ẹ̀, jáde kúrò lára ẹ̀, jáde kúrò lára ẹ̀, jáde kúrò lára ẹ̀.
Gbogbo agbára èyí tó wà nínú àgọ́ yìí, ó yá gbọ́rọ̀ Olúwa, ó yá jáde lórúkọ Jésù, ó yá jáde lórúkọ Jésù, ó yá.
Gbéra sọ, palẹ̀ ẹrù ẹ mọ́, ó yá nínú àgọ́ yẹn, palẹ̀ ẹrù ẹ mọ́, palẹ̀ ẹrù ẹ mọ́, àtẹlẹ́ tó kéré àti ìtó tóbi, ó yá palẹ̀ ẹrù ẹ mọ́. Gbogbo májẹ̀mú tó ti bá àgọ́ ìdá láti ṣe níṣẹ́, láti pọ́n lójú lórúkọ Jésù. A kọ wípé nítorí májẹ̀mú ìṣáájú ó ní àbùkù la ṣe wáyè fún òmíràn.
Oh yes.
Ìwọ májẹ̀mú àtijọ́ yẹn nínú àgọ́ yìí ó ní àbùkù o. Nítorí náà májẹ̀mú tuntun làwa fi tójú kọ ẹ́. Májẹ̀mú tuntun tó ń bẹ nínú orúkọ Jésù, tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó la fi lé ọ jáde. Ó yá fi àgọ́ yìí sílẹ̀ lórúkọ Jésù, jáde. Ó yá, ó yá, yá gbéra sọ ní kíákíá, ní kíákíá, ó yá jáde kó lágọ̀ọ́ ẹ̀. Ìwọ ẹ̀mí àbọ̀dè, ìwọ ẹ̀mí tó fẹ́ pa ògo run, ìwọ ẹ̀mí tó fẹ́ kó mú ìpín rere ṣẹ lórí lálàyé, gbọ́rọ̀ Olúwa lórúkọ Jésù, jáde. In the mighty name of Jesus. Ó yá gbéra sọ, gbéra sọ, gbéra sọ, gbéra sọ. Ó yá fi ayé ẹ̀ sílẹ̀, fi ayé ẹ̀ sílẹ̀, fi ayé ẹ̀ sílẹ̀. Àrùn ẹ̀ lọ sílẹ̀ gbígbẹ, kó o lọ sínú ìso, kó o lọ sínú ìgbèkùn, kó o lọ wọnú ìgbèkùn, kó o lọ wọnú ìgbèkùn Olódùmarè títí ìdájọ́ Ọlọ́run yóò fi dé bá ọ. Ó yá yá, àgọ́ yìí kì í ṣe tiẹ̀.
Ká tó dáyé wọ́n ṣayé, àdáyé tán wọ́n ṣayé lọ. Tá bá lọ tán ó ṣùọ̀, ayé á máa lọ o. Kí ló wá dé? Kí ló dé tá a máyé kókókó màndé àṣẹ? Ká tó dáyé wọ́n ṣayé, àdáyé tán wọ́n ṣayé lọ. Tá bá lọ tán ó ṣùọ̀, ayé á máa lọ o. Kí ló wá dé? Kí ló dé tá a máyé kókókó màndé àṣẹ?
Ọlọ́run máa ṣàánú mi, mi máa lọ́lọ́run mi, máa ṣàánú mi, máa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, torí mi gan ò gbádùn mọ́ báyìí, mi gbádùn ara mi. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi.
Ọlọ́run ò lè dáríjì ẹ̀. Gòkè,
Kẹ́mi jọ torí Ọlọ́run.
lọ jẹ́wọ́ fún ọkọ mi Ìwọ ló ṣe ikú pa mí. Gòkè!
Máa jẹ́wọ́.
Lọ jẹ́wọ́.
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Lọ jẹ́wọ́ o.
Mo dáràn, mo dáràn.
Gòkè, honestly speaking, mi ì lè parọ́ fún ẹ, ó ti sú èmi.
Mo understand.
Ìṣeré láti jọ́ ìyá dẹ̀ ń wáyọ̀ kí kò dá kó ṣe kó tó dáná.
Mo understand. Nǹkan tí mo kàn fẹ́ kò mọ̀ ni wípé. Fẹ́mi, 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 relax, relax, relax.
Mo ń bọ̀, jẹ́ kí n kàn fara sí.
Fẹ́mi, take it easy, take it easy,
I'm okay.
take it easy.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni kí n take it easy. Wọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Kò sọ bẹ́ẹ̀ ni, kò sọ bẹ́ẹ̀ ni, ìyàwó tó yẹ pé mo bí mi love ẹ̀ tó náà.
Mo dẹ̀ ti ní kó fọkàn ẹ balẹ̀.
Mi ò rí.
Ìyàwó ẹ ò kú, ó dá mi lójú ó sì wà lórí ilẹ̀ ayé yìí.
Mo kàn sọ bẹ́ẹ̀, ibo ló dà, ibo ló wà.
Ọ̀gá ìwé mi gan assurance yín pé wọ́n wà lórí ilẹ̀ alàyè.
Lè tún bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹgbọ́n sára ìlú Èkó lẹ́nu, ẹ dákun.
A máa rí i, a máa rí i. Dọ́túrú ọlọ́ngbà tó bá fèrònú ṣe rẹ̀ léṣe tíyàwó ẹ̀ wá dé, a máa bẹ̀rẹ̀ sí ní wá ìsàn ní náà.
Kí jẹ́ kí tiẹ̀ rí náà. Jẹ́ kí n rí náà. Kó dá bí mi ṣe rí yẹn, kó dá.
Mi ò fẹ́ fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀. Ẹ Fẹ́mi, jọ́ torí Ọlọ́run náà. Ah,
Ó dá, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Kí ni nǹkan tá a fẹ́ ṣe ń sìn? Kí ni solution sí kan tó wà nílẹ̀ bá?
wo, èmi máa lọ sí police station, okay? Máa lọ make another official report.
Ẹ kò sí wàhálà tó wá jẹ́ yẹn náà ni, no problem.
Gòkè! Mo ní kó jẹ́wọ́ fún ọkọ mi wípé ìwọ ló ṣekú pa mí. Jẹ́wọ́ fún ọkọ mi àti ọmọ mi kò yé dà wọ́n ríboríbo. Tó bá kọ̀ tó jẹ́wọ́, mo fún ẹ di 12 a.m. lóru. O máa jáde láyé o.
Máa jẹ́wọ́, máa jẹ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́,
Jẹ́wọ́!
Ok, kí ni, kí ló ṣẹlẹ̀ náà?
máa explain, máa explain, máa explain, máa explain, ah, máa explain.
Kí ló explain? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló explain?
Fẹ́mi, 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 bìtà bàdé yìí, bìtà bàdé yìí, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí ni, ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ tá à ń wá.
Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Kí ni?
Fẹ́mi, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ máa
Ẹ kí ṣé o mọ tó wà ní? Ibo ló wà? Gòkè látijọ́ ẹ̀.
Tìta ni, tìta ló ń ṣe wọ́n, tàgírì la.
ẹ bá ti takọ́ lélẹ́yìí, máa jẹ́wọ́.
Gòkè, kí ló ṣẹlẹ̀?
Ok, ẹ sori torí ti tèmi gangan nìyàwó ẹ̀ ṣe ló ṣe fẹ́ sájáde ńlẹ́ jọ yẹn.
Kí ni lórí kí ni ẹ?
Èmi ṣe mo mọ ìyàwó ẹ̀ dáadáa, tipẹ́tipẹ́ ni mo ti mọ ìyàwó ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Ẹ Kẹ́mi, ìwọ dẹ̀ ló fa gbogbo ọ̀rọ̀ yìí.
Èmi.
Fẹ́mi, ìwọ ló fa gbogbo ọ̀rọ̀ yìí.
Ọmọ yẹn fàájẹ́ sọ̀rọ̀ fún mi jàre.
Wọ́n ní sórí gbogbo ìgbà tó máa ń ṣàlàyé fún mi lórí fóònù, tó máa ń sọ fún mi bí ìyàwó ẹ̀ ṣe gúdù tó, bó ṣe máa ń ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀dì, bó ṣe máa ń ṣiṣẹ́ lórí bẹ́ẹ̀dì yẹn, gbogbo ẹ̀ ó kọ̀ wà lọ́pọlọ mi ní. Sórí bí mo ṣe níyàwó ẹ̀ báyìí, ah, mo kọ̀ wọ́n pé opportunity rẹ̀ kékeré mi náà ṣe ti èmi ń bẹ̀ pé kò jọ pé kó fún mi ṣe. Èmi mọ̀ pé ìyàwó ẹ̀ ti ṣe, èmi mọ̀ pé Kẹ́mi ti ṣe pé kò ṣe ranu mọ́, kò ṣáàgbà fún mi.
Ṣo nọ́mà?
Ìgbà tó wá ń sá lọ yẹ, mo wá kidnap ẹ̀.
Gòkè. Ha! Mo dárò. Gòkè, ìwọ ni.
Kẹ́mi,
Ah! Bàjẹ́. Gòkè ó fà ẹ́, kí ló fẹ́ fi gbogbo lè ṣe? Kí ló fẹ́ fi gbogbo lè ṣe nítorí Ọlọ́run? Gbogbo nǹkan tó ń ṣe yóò ní ìdí ẹ̀.
mo ní ìdẹ. Ìwọ ló rò pé mi ò ní ìdẹ. Èmi tí mo ní ìdẹ mọ̀ pé mo ní ìdẹ. Wo Kẹ́misọ́lá, gbogbo plans ẹ pátápátá tó fẹ́ sákòlé, òun ni mo mọ̀.
Ah!
Òun ni mo fi dọ́gbọ́n tí mo fi dọ́gbọ́n tí mo fi gbé ẹ wá síbí báyìí.
Okay. Ó dáa, okay. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Jẹ́ kó release mi kí n máa lọ. Ó mọ̀ pé mo máa ń ṣe kéré. Ọkọ mi náà, ọkọ mi nífẹ̀ẹ́ mi, á ti máa wá mi.
Máa lọ wó ọmọ ẹ tiẹ̀ ti mí ìsẹ̀ gan. Ọkọ ẹ náà ti fẹ́ sí wọn, ti fẹ́ ya wèrè lórí pé ó wà ẹ̀. Máa lọ lé. Ó dẹ̀ máa lọ.
Ẹ jẹ́ kó release mi.
Ọwọ́ ẹ ló wà.
Owó mi.
Yes.
How?
Kẹ́misọ́lá, jẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe mẹ́yẹn.
Ah.
Ó dẹ̀ máa lọ láyọ̀ àtàláfíà.
Ah, Gòkè.
Èmi àti Adé bojú ìgbé nǹkan kan ẹ̀ bá ṣẹlẹ̀ yìí.
No, má ṣe bẹ́ẹ̀. Gòkè, wo jẹ́ sọ kókó fún ẹ.
Ṣorí pé kàmí. Ọ̀dájú abiyamọ ni ẹ, ò fẹ́ lọ rọ́ ọmọ ẹ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má ṣe. Rárá.
Ọ̀dájú ìyàwó ni ẹ, ò fẹ́ lọ rọ́kọ ẹ.
Rárá, má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé ó mọ̀ pé mo ti bímọ, kò lè dùn bí ti gbà kan mọ́.
Ẹ jẹ́ kí n ṣe kọ́ tí mo fẹ́ ṣe náà.
Kò lè dùn.
Ooo, mo láìpẹ́ lọ́mọ.
Dẹjọ́ mi dájú, má ṣe jọ.
Jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Bí o ṣe dùn yẹn gangan mo fẹ́ ṣe.
Jọ.
Come on.
Àmdá. Gòkè, má ṣe bẹ́ẹ̀, please. Ṣe Gòkè jọ.
Owó jẹ́ kí n ṣe kí n kan fún ẹ. Kẹ́mi.
Olóhùn bẹ̀bẹ̀ ni.
Gòkè, wo bí má ṣe.
Kí ló ń ṣe é?
No, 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 nothing, nothing.
Kí ló ṣe é tó gbà?
Just don't do it.
Kí ló ṣe é?
Jọ̀ọ́ torí Ọlọ́run, má ṣe, ó lè
Kí má ṣe kí ni? Gbà tí mi ò ṣe ní tó dé níbàyìí.
má ṣe jọ̀ọ́.
Ọlọ́ba. Ṣé mo forí ẹ̀ gbà ní? Kẹ́mi, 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 Kẹ́mi. Ah! Mo dáhùn. Kẹ́mi. What is this? Mo gbé. Yéé! Kẹ́mi. Mo dáhùn. Mo gbé.
Débẹ̀débẹ̀ fẹ́ gbàbẹ̀ gbàbẹ̀ wò. Ẹ̀dá ayé o, eré wa o, gánà o, ó fẹ́ gbàbẹ̀ kọjá ìsàlẹ̀. Ọpọlọ sí ọpọlọ ló gbé ayé rẹ̀ o. Mari alẹ́ o. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ o, tí bàbá bá parí rẹ̀ ńkọ́. Maria. Ẹ jọ̀wọ́ tá la lè tún gbára lé o. Ọmọ ènìyàn súnmọ́ bí kò kọ́gbọ́n o. Eré wa o, gánà o, ó fẹ́ gbàbẹ̀ kọjá ìsàlẹ̀. Ọpọlọ la fi ń gbélé ayé o. Ìyàwó ilé ṣùgbọ́n o. Ọkọ ìyàwó ṣùgbọ́n mi. Ẹ fòye pé ìgbésí ayé. Èyí ó bá yẹ kó wí.
Jí.
Bí mo ṣe lọ gbogbo ẹ̀ sọnù nìyẹn.
Ogókè ó lọ sọ kú ìyàwó mi nù ìbọn lọ sọ sí ọ̀nà ọjà gòkè gòkè gòkè. Ṣé wọ́n tó ń fi mú ẹ̀ lélẹ́yìí?
Ah, predator rèé, predator rèé, ah, kí ni mo fẹ́ fọ́mọ̀ ga ẹ̀ lórí bá torí Ọlọ́run.
Ah, ẹ Àdìsá, bá mi ti géètì yẹn. Hello.
Hello, Daddy Dámiláre. Ṣẹ́yìn nìyẹn. Ẹ wo, mo ṣe resume síbi iṣẹ́ láàárọ̀ yìí ni mo wá bá patient kan ló bá di mọ́mí Dámiláre.
Níbo?
Ẹ pọlọ́pàá.
Hospital ti bo?
Ẹ má lọ níbo.
Ah, Kẹ́mi, ó wà lọ́sítù yìí.
Wọ́n wà lọ́sítù wa, bá ẹ máa bọ̀, wọ́n wà lọ́sítù wa.
Ẹ dẹ̀ ṣé ọ̀gọ́dẹ̀ sọ.
Kò yé wa mọ́.
Níbo lọ́sítù yìí wà? Ok,
Alright, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́.
ok, mo ń bọ̀.
Ah, mọ́mí Dámiláre.
Ẹdún náà ga, kò yé wa mọ́. Ebi wọn láwọn pa wọn.
Wọ́n ló wà.
Ẹ̀yìn tó wá sọ pé wọ́n wà lọ́sibítù.
Kò yé mi.
Ṣé kìí ṣe pé títa yín ṣe yín lóòótọ́ sẹ̀?
Wọ́n ló wà lọ́sítù.
Ẹ ikú ni nà á.
Ní kíni?
Ṣebí kú ni ikú pa Kẹ́mi ìgbà náà kọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà náà kọ́.
Gòkè.
Èmi ni mo pàjọ́.
Wọ́n ló wà lọ́sítù.
Ikú máa wá. Ikú máa wá.
Yé! Ah! Ẹ Àdìsá, dìmú dìmú, máa kó jáde o. Kíkẹ́ ẹ Àdìsá, Àdìsá máa kó lọ. Gòkè gòkè. Kí ló dé? Farabalẹ̀ jáde. Farabalẹ̀ àtẹ̀sẹ̀ lára. Farabalẹ̀ farabalẹ̀. Àṣà wa wá wá wá.
Doctor, ẹ tó pè mí, mo ti rí wọn ní kí wàá rí ẹ jọ ìyàwó mi kan.
Ẹ ní sùúrù.
Báwo condition ẹ?
Ẹ calm down.
Ṣó wà lálàáfíà?
Ẹ calm down, uncle, ẹ ní sùúrù. Ṣé rí lóòótọ́, mo kọ lọ sí site.
Ok.
Ìgbà tí mo wá ń bọ̀, mo kọ̀ rẹ́ni náà nílẹ̀ ńlẹ̀. Mo ṣáà láwọn èèyàn tó pé bò, ṣe understand. So gẹ́gẹ́ bí profession tèmi, mo lọ check wọn, mo wá rí i pé life yìí wà lára wọn. Màá ok, mo lè call for help. La ṣe gbé wọn wá sí hospital wa mi bí báyìí. So àti wá place wọn sí under oxygen báyìí. So definitely ìyàwó yín wà alive. Wọ́n dẹ̀ ń respond sí treatment.
Ẹ ṣé gan.
So ẹ calm down.
Ẹ ṣé.
Ẹ ní sùúrù.
Ṣé mo lè rí báyìí?
Ok, ẹ lè rí. Nurse.
Yẹ Kẹ́mi, Kẹ́mi.
Daddy Dámiláre, Daddy Dámiláre, ẹ calm down, ẹ calm down. Ẹ wo, ṣe stage tó ń wá yìí, àdúrà ló kù because SpO2 wọn ó ti low gan. And báyìí tí SpO2 bá ti low, it's between life and death. Ṣe ọ̀hún àdúrà ló kù tá a máa gbà fún wọn.
Àdúrà?
Yes.
Kí ni nǹkan tẹ́ sọ yẹn kò yé mi. Kẹ́mi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, òun nìkan náà mo ní. Gbogbo tẹ́ bá lè ṣe ẹjọ́ ẹ mi. Mo bọ̀, ẹ jẹ́ rí. Pásítọ̀,
Olúwa ní Ọlọ́run ìyanu àfihàn yín lórúkọ Jésù. Olúwa dáwọlé.
Àmín.
Ẹ̀mí mọ́, ẹ bá dáwọlé.
Àmín.
Gbogbo ọwọ́ òkùnkùn, ipá òkùnkùn, agbára òkùnkùn, lórúkọ Jésù kó kádànù.
Àmín.
Lórúkọ Jésù kó kádànù.
Àmín.
A kọ wípé gbogbo àìsàn lẹ́yìn yóò wòsàn, ẹ̀wọ̀n ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín sì wó aláìsàn sàn. Olúwa, ẹ bá wo ìránṣẹ́ sàn.
Àmín.
Gbogbo àìsàn náà àgbà ẹ̀ kó gbé náà.
Àmín.
Ah, thank you, Jesus. Thank you, Jesus. Ẹ̀mí mọ̀ ṣe. Ní orúkọ Jésù, gbogbo àlejò ẹ̀mí tí ń gbé àgọ́ ara yìí káàkiri, a kọ wípé àyà yóò pa àlejò, yóò sì fi ìbẹ̀rù jọjọ sá kúrò ní kọ̀lọ̀fín rẹ̀. Lórúkọ Jésù, ó yẹ kó ẹ̀rù yín, ó yẹ jáde nínú àgọ́ ara yìí, ó yẹ jáde ní báyìí, ó yẹ jáde ní báyìí, ó yẹ jáde ní báyìí. Ẹ̀mí mọ́ yẹ dáwọ́lé ìránṣẹ́ náà lórúkọ Jésù. Ẹ̀yin àlejò, ó yẹ wá ìrì, ó yẹ jáde, ó yẹ pòórá, ó yẹ pòórá, ó yẹ pòórá. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú àgọ́ rẹ̀, inú ẹ̀mí mọ́ yẹ kó máa jó láti orí dé sàlẹ̀sẹ̀. Ó yẹ inú ẹ̀mí mọ́, inú ẹ̀mí mọ́, inú ẹ̀mí mọ́, ó yẹ àlejò, ó yẹ jáde in the name of Jesus. Ah, thank you. Ẹ̀mí máa ṣe, ẹ̀mí máa ṣe. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ògo ni fún Olúwa lókè ọ̀run. Ah, nǹkan tá a mú mi lágbára, ṣùgbọ́n a fi ọpẹ́ fún Olúwa. Ètò ogun ti ṣiṣẹ́ lónìí. Thank you, Jesus.
Kẹ́mi.
Ẹ̀mí máa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ah, Olúwa ṣe o.
Kẹ́mi. Kẹ́mi.
We are grateful, oh Lord. Hey, we are grateful, oh Lord. Ah, for all you have done for us. Hallelujah. We are grateful.
Fẹ́ débẹ̀ débẹ̀, fẹ́ gbàbẹ̀ gbàbẹ̀ wò. Ẹ̀dá ayé o, eré wa o, nana o, ó fẹ́ gbàbẹ̀ kọjá ẹ̀sà lè.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́ o, tí bàbá bá parí